Dẹ̀ yé lù ó yé ọba, ó yé àwọn olóyè ìlú tán ti fi ẹlòmíì jẹ ìmáàmù yẹn, even bọ́n bá tiẹ̀ tí ìwé bóyá bíi one month ago ṣá. Wọ́n wá ti wá sọ fún ìmáàmù yẹn gẹ́gẹ́ bí a ṣe, as I was told, pé wọ́n ní kó má wá mọ́ṣáláṣí mọ́. Wọ́n wá ló wá wá mọ́ṣáláṣí lánàá, òun náà kó àwọn èèyàn wá pé ẹ lè léun kó ní mọ́mú báwọn o, òun bọ̀ wá kírun o. Imam Abdul-Lateef, bẹ́ẹ̀ ni, ìyẹn ló wá fa tó fi wá lọ gbé ọlọ́pàá, tó fi wá di pé ó di ọ̀rọ̀ social media tá à ń rí ni. Àmọ́ lọ́wọ́ yanjú ẹ̀ láàrin wọn. Báàrin yẹn ṣe jẹ́ nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, àkíwá káàbọ̀, Ọlọ́run á san wá lẹ́san rẹ̀. Ọmọ wa Rahim Azeez Aríṣe, lágbára Ọlọ́run, alẹ́ ọ̀la òun lọ sí Canada, aago 2 ọ̀sán, lágbára Ọlọ́run wá ti dé airport, inshallah. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bákan náà, brọ́dà wa nù Islam tó jẹ gbèsè ilé àti pé àwọn ẹnìkan, owó yẹn ti complete, 350,000, ó ti sanwó ilé náà látẹnu brọ́dà náà. Jazakumullahu khairan, Ọlọ́run asakaluku wa lẹ́sàn-án lóore. Ọmọ kan tí a gba owó fún jọ̀wọ́ nìyí tí Abbas Saheed Shittu fọmọ yẹn ní ₦1 million. Ọmọ kan tí àfa àríbidé sí ńlọrin tó ń ṣe prógráàmù lórí ẹ̀, tọ́lọmọ yẹn lásídẹ̀ǹtì láti 2015, tán wá ná nídìí 2 million nígbà náà, tó wáyé pé ₦50,000 péré ni wọ́n rí. Tán wá pè mí jò ní tí Abbas Saheed fi fún wọn ní 1 million, táwa Saheed fi fún wọn ní ₦1 million. Táwa àríbidé sí náà sáà gádà owó, táwọn náà rówó lọ́dọ̀ tiwọn àtàwọn èèyàn wọn, àwọn rí 400,000, wọ́n fi kún 1 million yẹn, ó jẹ́ 1.4 million. Àtowó oògùn àtowó surgery tó fẹ́ ṣe fọ́mọ yẹn, operation tó fẹ́ ṣe fún gbogbo ẹ̀ jẹ́ 2.4 million. Olóríire kan, alálùbáríkà kan tí mi ò tí ní dárúkọ wọn, wọ́n pè mí lẹ́ni wípé tó bá di lọ́la kí n yọjú sáwọn. Wọ́n ní kí wọ́n béèrè pé lòlówó ọmọ yẹn kù. Mo dẹ̀ pé àfa àríbidé sí ọ̀pọ̀ ọmọ yẹn, àjọ sọ̀rọ̀, ó ní owó yẹn kù ₦1 million. Olóríire yẹn ní kí n yọjú sáwọn ní ọ̀la, bóyá wọ́n fẹ́ bá complete owó yẹn ni àbí wọ́n fẹ́ bá fi kún kọ́mọ yẹn lè tètè lọ ṣe surgery yẹn, kọ́lọ́ndẹ̀ jẹ́ kó wà successful. Gbogbo yẹn náà, ara ọpẹ́ ní fọ́lọ́hún, kọ́lọ́n jọ nínú àánú ẹ̀ kó má dà wá láàmú. Ọjọ́ Thursday, inshallah, a máa wà nílọrin lọ́dọ̀ bàbá Òkúta Gidi láti lọ físìtì wọn. Kọ́lọ́n kó má fi aburú yẹ fún wa, kó má fi ikú yẹ fún wa, kó má jẹ́ adájọ́ yẹ lékú lọ́wọ́, kádùn àwa dẹ́gbà. Ìyá àbíyè gbogbo Lagos State la gbọ́ pé wọ́n ló gba Islam, òun àtọmọ rẹ̀ àpè náà. Wọ́n pè wá ká yọjú sí wọn lọ́la, kọ́lọ́n kò fi àyè lẹ̀, kọ́lọ́n má yè wá fún àṣàlékún àlàáfíà fún wa. Ẹ bá mi share program yìí. Bismillahir Rahmanir Rahim. Good. Ẹni tí ó bá ṣe Islam, ẹ ṣe Islam o. Ẹni tí ó bá dẹ̀ ní ṣe Islam, fi Islam lẹ̀ fáwọn tá a bá ń ṣe. Gbogbo ẹ̀yin àfa mùnáfìkì, gbogbo mùsùlùmí tó jẹ́ mùnáfìkì, pàápàá jùlọ ọ̀rọ̀ ta lọ́lọ́run yìí, ó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó jẹ́ ká mọ ibi táwọn èèyàn bìlọ́ǹgì sí. Àwọn thumma amanu thumma kafaru, thumma amanu thumma kafaru.
Àmùsàbùsàbíìn, àwọn olójú méjì bí ọbẹ̀ rẹ lé. Min barra Allah Allah wa min gowwa ya lamala. Bẹ́ẹ̀ bá rí wọn níta, Allah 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 ni wọ́n máa wí, ẹ máa rò pé ẹjọ́ ń ṣe ni. Wa min gowwa ya lamala, àmọ́ lẹ́yìn ọ̀tọ̀ ni tí wọ́n ń ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dalẹ̀ Islam bẹ́ẹ̀. Inna rabbaka labil mirsad. Olúwa sọ wípé èmi Ọlọ́run kò fọwọ́ lẹ́rán báyìí, màá máa lọ́ yín lára àtá ìdá àkàzà wúlám yúfilítìwù, tí ń bá gba yín mú ẹ ní bọ́m̀bẹ̀ o. Ẹ bá ń ṣe àpúrógàmù yìí, ibi tó bá wà ní ojú àmọ́, ibi tó bá wà ní ojú àmọ́. Àwọn oríṣiríṣi àwọn èèyàn ń ṣe fídíò lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run pé àwọn ń bẹ̀bẹ̀. Ta lọ́lọ́run ò bẹ̀bẹ̀ o, kò bẹ̀bẹ̀ o, kò bẹ̀bẹ̀ o. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ nọ́mbà bẹ̀bẹ̀ o. Àwọn tó nífẹ̀ẹ́ bí ọmọ kan tó ń pè ní brọ́dà wa kan tó ń pè lókìkí ọlá, kò máa ń ṣe fídíò lójoojúmọ́ báyìí, tó lóun ní childhood friend yẹ. Brọ́dà yẹn ó kàn ń gbìyànjú lásán ni, wọ́n ti gbìyànjú ẹ̀, ìgbìyànjú ò lè yíìd. Àmọ́ nǹkan méjì lọ́lọ́run ó ṣe fún, nǹkan kan lọ́lọ́run ó ṣe fún. Á gbẹ̀san wípé ó fẹ́ gbìyànjú kọ́mọ yẹn kó má rà á. Ọlọ́run lè fún lẹ́san yẹn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ṣe ẹni tó ṣẹ̀ ló yẹ kó bẹ̀bẹ̀ ni, àbí ká máa bẹ̀bẹ̀ on behalf ẹ̀, láìsí pé ẹni tó ṣẹ̀ yẹn kò lẹ́nu, láìsí pé ẹni tó ṣẹ̀ yẹn kò ní page, láìsí pé ẹni tó ṣẹ̀ yẹn? Jẹ́ kí n wá sọ fún ẹ o, ẹ̀bẹ̀ kábẹ́ẹ̀lì ẹ̀kọ́ o. Gbogbo mùsùlùmí, ẹ gbọ́ àgbọ́yé o, àwọn èèyàn ń da papọ̀ mọ́ra wọn o. Ẹ̀bẹ̀ kan lè bail ẹ̀kọ́, mo ti play voice kan fún wa lọ́sàn-án. Rárá o, tó bá meet up pẹ̀lú gbogbo àwọn application wọn lórí bail ẹ̀, wọ́n á bail ẹ̀ náà. Tó bá bail ẹ̀, sẹ́jọ́ wá kú ni, ẹjọ́ ń lọ ni. Tó bá lọ fún ní bail condition wípé ó yá, wọ́n máa bail ẹ̀ tó tọ́ o, ṣùgbọ́n tẹ́jọ́ yìí ó fi parí, nígbà tó ti sọ pé ó jẹ̀bi yẹn, ó gbúdọ̀ kúrò ní vicinity Ìlọrin. Kò bẹ̀bẹ̀, kò sì rán àyàn ká bá wọn bẹ̀bẹ̀. Ẹ bá mi share program yìí o. Kọlọ́njọ́ nínú àánú ẹ̀, kọlọ́ má dà wá láàmú. Kọlọ́njọ́ nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó má gbé wàhálà bí mi àti ẹ, kọlọ́ má gba freedom lọ́wọ́ wa. La ya'rifu qimatal firaq illa al-masjun. Ẹnì kò ní ma yí freedom láyé bí kì bá ṣe ẹ̀dá tí bá ń bẹ lẹ́wọ̀n. Ẹni tí ń bẹ lẹ́wọ̀n ní ó mọ yí freedom. Àwọn tẹ́ rí lórí social media tí wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀, àbáwọn tí wọ́n ń comment, àbáwọn tí wọ́n ń ṣe nǹkan kan, Ọlọ́run ò gba freedom wọn ni. Bọ́lọ́run bá gba freedom lọ́wọ́ wọn, tọ́lọ́run bá gba freedom lọ́wọ́ wọn, wọ́n á mọ̀ pé táwọn bá lu ọjọ́ kan ní prison, wọ́n á tọrọ kú fúnra wọn. Òṣì ọ̀rọ̀ ní kéèyàn máa ní gbogbo àwọn olóńtọ́ lógo láyé wọ́n wẹ̀ wọ́n kan tó ní láárí. Orí ẹni bá sọ bẹ́ẹ̀ burú. Ìyá máa sọ wíwá ní pé Abíọ́lá wẹ̀wọ̀n, Ọbásanjọ́ wẹ̀wọ̀n kó tó di pírẹ́sídẹ́ǹtì, Fẹlá wẹ̀wọ̀n, Ìgbà kan wẹ̀wọ̀n, kínní kan wẹ̀wọ̀n. Wáyé tí wọ́n máa tọrọ ògo ògo ẹ̀wọ̀n. Bàbá wa, gbogbo èèyàn bá mi kí bàbá wa, the Grand Chief Imam of Ẹ̀pẹ́, àwọn náà ti join wa. Bàbá tí mo ń sọ̀rọ̀ wọn ní sè Imam Musa Dalla Abdulrahman Abiola. Bàbá ìjọ ẹ comment. Fọ́lì mẹ̀mẹ́yà ó ní kí ló fi ṣe yín gan-an, kí ló fi ṣe yín gan-an? Fólì, síbí fóònù ń bẹ lọ́wọ́ rẹ, o sì béèrè lọ́wọ́ Google kó béèrè tó ṣe fún wa gan-an. Bàbá the Grand Chief Imam, ẹ ní ṣubú láéláé, ẹ ní tẹ́. Àwọn èèyàn ti pè wá, wọ́n pè wá débi pé fẹ́ sún àwa gan pé mo ní ọ̀rẹ́ wa kọ́ o, ìmáàmù ọ̀rẹ́ wa kọ́ o. Mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò wa o. A máa dúpẹ́ fọlọ́wọn ọba. Ayé ń sọ yàn fa. Ṣé Abdulrafi Salawudeen láti Ẹ̀gbá, mo kí yín. Imam Fatai Labaik, ahlan wa sahlan. Ṣé ẹ rí ayé Ọlọ́run bò ó, Ọlọ́run má bà tiwa jẹ́. Wọ́n á da ẹ̀ dára ẹ̀. Gbogbo ọ̀rọ̀ àwọn fólì tó ṣègò lójú bí ògo kínní yìí, wọ́n yọ̀dí ńlé o. Ìyá ọmọdé ń bẹ lẹ́wọ̀n, wọ́n ọ̀dẹ yọ̀dí. Wọ́n yọ̀dí kò ń lé wọn o. DJ YK nísìnyí, àmọ́ bí tí ń gbé. Àbí kọ́ lọ́n jọ nínú anú ẹ̀, kọ́ lọ́n mọ́jà abúlé burúkú tó wò papọ̀. Ẹ bá mi share program yìí. Bólúbólú zaman ala wa sahlan. Wọn ò ní yọ̀dí, a ní gbà, a máa pa ni, a máa make sure wọ́n ṣe kiri kan. Ìgbà àwọn lọ́ọ̀yà kan ń bọ̀, Ọ̀rúnmìlà ní kó wọn bọ̀ látòrí ọ̀run. Tó bá ti dé báyìí, wọ́n wàá mú kúrò ní. Ẹ̀dẹ̀ ń tara yín. Ọjọ́ ń kọjọ́, ilẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ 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 wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ lọ sórí gbogbo page tí ẹ bá sàwọn akọ̀ọ̀kan tá à ń sọ̀rọ̀ báyìí, ẹ lọ sórí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ page lẹ́nìí. Justice, justice for Mohbad ní kálukú ń wí. Wọ́n ń pè ọ́ lóun gbàgbọ́ ya, ẹni tí ń pè ọ́ tí ì dákẹ́. Brọ́dà wa yẹn, Òkìkí Ọlá, ọmọ alálùbáríkà ni bọ̀bọ́ yẹn tó jẹ́ childhood friend ẹ̀. Àmọ́ ìwọ ń ṣe títí ẹni gẹ́gẹ́ bí ìgbìyànjú òwe ìkànnì kan pa fún ọ, alára lára òrò òun ìyẹn ló kó àìsàn, ó kó àìwo. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó ṣàánú wa, kó má jà bá àwọn wèrè ẹ̀dá, ká má bá wọn rìn papọ̀. Ṣó wá kéré ni legend, hero, ẹ máa tara yín bẹ̀. Sẹ́nìkan kó àtó kọjá òfin. Ọlọ́run á ṣàánú wa. Mo wá ní fídíò kan tí mo fẹ́ play lálẹ́ yìí. Ṣé DJ ti bẹ̀bẹ̀ ni? Ah, àwọn èèyàn ní ṣé DJ ti bẹ̀bẹ̀ ni? Mi ò rí fídíò DJ ẹ DJ YK ṣó bẹ̀bẹ̀ ni? Àláìláì kò lè bẹ̀bẹ̀. Ah, DJ YK ó wà bẹ̀bẹ̀, mo jẹ́rìí ẹ̀. Àbó ṣe fídíò bẹ̀bẹ̀ ni? Jẹ́ ń wo náà. Ah, DJ YK ò lè bẹ̀bẹ̀, mi ò rí fídíò rẹ o. Mo ẹ jẹ́ ń lọ sórí péjì ẹ̀. Ah, DJ YK ò lè bẹ̀bẹ̀. Ah, láì DJ YK kẹ̀. Sorry, 23 hours ago, ẹ wo ohun tí DJ YK gbé: Mohbad, Naira Marley, Kwam One versus Ìṣẹ̀ṣe community. Ó rèé o, Mohbad ni o, ó rèé o, ó ní DJ YK gbé yìí o.
Mohbad, Naira Marley, Kwam One versus Ìṣẹ̀ṣe community, let's discuss. Ǹjẹ́ tí ẹ rí kíní ń bẹ̀, ẹ rí Ta lọ́lọ́run bẹ̀? Iye wọ́n ìwọ wọ́n ti forí Ta lọ́lọ́run, wọ́n ti forí ẹ̀ fagbọ́n sọ pé ó ti lọ. Ọlọ́run kó ṣàánú wa. Mo wá rí fídíò kan tí mo fẹ́ jẹ́ ká jọ analyse lálẹ́ yìí gbogbo wa. Ah, DJ YK don move on, ó ti move on tiẹ̀ náà, ẹni ẹlẹ́ni. Òun àti òun ti move on. Ah, ẹni ẹlẹ́ni mọ̀ ti ẹ̀ òun ti move on. Ẹ ló ti pòwe fún wa, àwa la gbọ́. Oníkàkà kọ́mọ olóore báṣẹ́ wọ̀lú yóò ya pẹ́ lẹ́yìn odi ni. Ìyẹn dẹ̀ ti ń pẹ́ lẹ́yìn odi báyìí o. Ọlọ́run kó ṣàánú báyìí o. Ọlọ́run kó ṣàánú. Tó ẹ jọ gbogbo wa, mo fẹ́ kájọ analyse fídíò. Mo rí fídíò kan. Àti mo rí fídíò yẹn, ẹ̀rín wá pa mí. Mo ní ṣé ẹ rántí ọmọkùnrin kan tó lòun dífá níjọ́ kínní àná wípé Ifá sọ wípé ẹ mọ̀ wá lọ́rin, ẹ mọ̀ wá bòdò Yemọja, kábíyèsí Elédùmarè, tí wọ́n ṣépè fún bọ̀bọ̀ yẹn nígbà yẹn pé Ifá ara dáadáa wo ló ń dá, Ifá orí Facebook wo ló ń dá, ẹ mọ̀ wá lọ́rin. Ifá sọ pé ọ̀kànràn méjì àbí ọ̀kànràn mẹ́fà àbọ̀ ọ̀kànràn 15 kan tiẹ̀ ní ti àrántí ọ̀kànràn kan tó fi ń jọ́nà rẹ̀, bóyá ọ̀kànràn ni, bóyá ọ̀bẹ̀rẹ̀ ni, ó sà dá fáwọn. Ọbẹ̀ ẹ̀dú èyí tí ń gbé lọ́rin o, bá rí fídíò rẹ̀ lẹ́ni o. Mo wá rí fídíò rẹ̀, mo ní wọ́n ti ṣe fídíò àwòbọ̀ analyse ẹ̀. Ìwọ ṣe fídíò ni, fílẹ̀ fáwa káwa bẹ̀ analyse ẹ̀. A dá fún ẹ, Suleiman Ayọ̀dèjì Asmau, Ifá ìka ẹlẹ́ja. Ifá yóò dá fún ọ tó dá Ifá ìka ẹlẹ́ja, tó ní Ifá ìka ẹlẹ́ja sọ wípé ìka ẹlẹ́ja níjàre, a dá fún yín, tó ní Ifá ìka ẹlẹ́ja ní ká má wá ṣe ká má bọ Yemọja torí pójú ọ̀nà ò dáa. Ó dẹ̀ rí Ifá yẹn dá o, àmọ́ àwọn gbọ́rọ̀ sí lẹ́nu, wọn kó fa rẹ̀ sí lápò ni. Comment yín ló máa pa mí lẹ́rìn o. Tí wọ́n kó fa rẹ̀ sí lẹ́nu lọ́jọ́ àtijọ́ àwọn èmi ò rí mọ́. Ìjọ́ tí torí ni pé ìjọ́ tí yọ ọlọ́sùn tó fi yọ Ọ̀ṣun lẹ̀ tó láwọn làwọn lọ gba béèlì yọ Ọ̀ṣun, táwọn ọmọ yọ Ọ̀ṣun jáde padà pé táwọn bá tó gbọ́ tẹ bá tó sọ bẹ́ẹ̀, bá tó gbọ́ tẹ bá tó sọ bẹ́ẹ̀, àwọn làwọn gba béèlì yà wọn fúnra ara wọn o. Àtijọ́ ní ifá ìka ẹlẹ́ja láti rí mọ́, àmọ́ṣe tó rí lẹ́nìí. Ẹ jẹ́ ká ayájọ analyze fídíò rẹ̀. Ee, ó ń da ẹ gbà mí o, ó ti disappear o. Irọ́ ló pa, èmi ò wá ọ jáde, kò lè disappear lọ́dọ̀ tiwa. Ọlọ́run lọ́jọ́ ìní kó ṣàánú wa. Ẹ sábà ń ṣíà prógrámù yìí dáadáa. Alalial Interiors tó ẹ jẹ́ bá ń gbójú ayọ̀ sókè o.
Ẹ ṣàforíjì àìṣe fún mi.
Pẹ̀lẹ́, sorry.
Ìbà ní ọwọ́ Olódùmarè, ọba lànà, ọba lòní, ọba lọ́la, ọba lọ́jọ́ gbogbo. Yorùbá bọ̀, wọ́n ní orúkọ ẹni ẹ̀sìn òun ní ìjánu ẹ̀sìn. Orúkọ ẹni ní sí àfihàn ẹni tí a bí fi sí ní dárúkọ. Dájúdájú, gbogbo ẹni tí orúkọ ẹ bá bàjẹ́, ayé rẹ̀ àti ìjọmọlúàbí ẹ ti bàjẹ́ nìyẹn.
Ṣẹ́gbọ́n tó sọ, gbogbo ẹni orúkọ rẹ̀ bá bàjẹ́, gbogbo ẹni orúkọ rẹ̀ bá bàjẹ́, ó láyé rẹ̀ àtijọ́ ọmọlúwàbí ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ẹ bá ń de point yẹn mọ́lẹ̀ o. Ó ní gbogbo ẹni orúkọ rẹ̀ bá bàjẹ́. Afọlábí Kazeem Ọlálékan, wáyé tẹ̀ fi mí ṣe yẹ̀yẹ́? Ṣé torí orin ọ̀rẹ́ mi tó ní àlìfúlání tí jẹ́jẹ́ kújẹ́ o, ó ní lọ́rin yàtọ̀ o, làgbàjójó tí jẹ́jẹ́ kújẹ́ o, ó lè lọ́rin yàtọ̀ o, mufútì tí jẹ́jẹ́ kújẹ́ o, ó ní lọ́rin yàtọ̀ o. Ẹ wo wọ́n ṣe gèlè lóṣù ká o, gèlè látàrí o, wọ́n ń tẹ́pa àfọ́jú. Àbá Murtada Sadala, ẹ máa rán mi létí orin yẹn o. Ẹnìkan lórin yẹn ló ń láìkì jù. Ẹ bá mi dé pọ́ìntì yẹn mọ́lẹ̀ o. Ó ní ẹni orúkọ ẹ bá bàjẹ́, ó láyé ẹ bàjẹ́ nù, jọmọlúwàbí ẹ bàjẹ́ nù. Láti ọ̀dọ̀ sorry, Ifá ẹ̀ka ẹlẹ́ja. Ok.
Tọ́jú orúkọ wa gẹ́gẹ́ bí alábàáhùn ṣe ń tọ́jú nǹkan ní ẹ̀. Bó tilẹ̀ já sí pé adìẹ mi ti dáyé ti pẹ́, ṣùgbọ́n ìrẹ̀ ni ò tóbi.
Kí ló dé torí adìẹ rẹ̀ ò tóbi? Ó ládìẹ òun ti dáyé ti pé orí rẹ̀ ò tóbi. Kí wá ló dé? Adìẹ rẹ̀ jẹun ni, kì í jàgbàdo ni. Continue.
Ní òjíṣẹ́ Olódùmarè awo mímọ́ Priest Afi Fádàrà Kìnìún Ọ̀rúnmìlà tí mo jẹ́ ọbẹ̀ tó fẹ́ ìpínlẹ̀ Kwara, aláṣẹ àti olùdásílẹ̀ Àfi Fádàrà Solution Temple. Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pẹ̀lú orúkọ Olódùmarè, ọba lànà, ọba lòní, ọba lọ́la, ọba ní ọjọ́ gbogbo, pẹ̀lú àtìlẹ́yìn òjíṣẹ́ lájùlọ Ọ̀rúnmìlà tó rẹni tí kò sunwọ̀n sí.
Nígbà tó ní pẹ̀lú àtìlẹ́yìn òjíṣẹ́ ńlá jùlọ, mo fẹ́ sọ pé pẹ̀lú àtìlẹ́yìn òjíṣẹ́ ńlá jùlọ Ànábì Muhammad ni, ó kàn gbé gbàbọ̀ mí ni. Pẹ̀lú àtìlẹ́yìn òjíṣẹ́ ńlá jùlọ Ọ̀rúnmìlà àtẹ́rí ẹni tí ò sunwọ̀n ṣe, ìtò ń gbàgbọ́ nù, ìtò ń gbàgbọ́ nù, ààbò ẹ̀ sí lọ́dọ̀ tiẹ̀. Ọ̀rúnmìlà látórí ẹni tí ò sunwọ̀n ṣe, ìtò ń gbàgbọ́ nìyẹn, ààbò ẹ̀ sí rárá, kò dẹ̀ kàn wá, kò kàn wá.
Fi ọ̀nà Olódùmarè
Dákẹ́, kò kàn wá. Continue, Ifá ìka.
Tí a mọ̀ sí ẹ̀sìn mímọ́, ẹ̀sìn ìṣẹ̀ṣe tó fi mọ̀ mí bẹ́ẹ̀ tó sì fi mọ gbogbo máa dárí wọn. Èyí tó fún wa lórí ọ̀fẹ́ láti mọ̀ pé ẹ̀sìn kan bẹ tí jẹ́ síṣẹ̀ṣe láti lè jọ́sìn fún Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo tó tóbi, Olódùmarè, ọba tó lànà tó lò.
Dákẹ́ náà. Gbogbo mùsùlùmí tó wà ń bí, tó mọ́ra ẹ ní Islam, tó lọ tó bára rẹ lẹ́ni tí ń kí wákàtí márààrún, tó bára rẹ ní Islam, dákun torí Ọlọ́run, ṣe alhamdulillah, ṣe alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Afawa Ibrahim Abdulsalam alawasalam, ṣe alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Tó Ọlọ́run o, mo dúpẹ́ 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 o, Ọlọ́run o, mo dúpẹ́ o. Inni a'udhu bika min nusulil qadari su'i. Inni a'udhu bika min nusulil qadari su'i. Ọlọ́run jọ̀ọ́, wọ́n ló fi ọ̀nà ó fẹ́ ẹ́ ó fi ẹsẹ̀ wa lẹ́nà Islam. Ah, Ọlọ́run o, mọ́jà tún rí nǹkan míì mọ́. Ọlọ́run o, àdánwò àgbákò tí ó bá wa táàbù wa rò yí pé ọ̀nà kan nìgbàlà wà yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run, yàtọ̀ sí Islam, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí gbogbo wa o. Ọlọ́run ní fi yàn mọ́nà o, wàláhì, Ọlọ́run ní fi ni mọ̀nà o, wàláhì. Ẹni Ọlọ́run bá fi mọ̀nà ní mọ̀nà o, ẹni Ọlọ́run bá fi mọ̀nà kò mọ̀nà o. Àwa dúpẹ́ tọ́lọ́run fi wá mọ̀nà, kọ́lọ́run má ṣì wá lọ́nà láéláé. Gẹ́gẹ́ bí orin kan tá a máa ń kọ pé mo dúpẹ́ fún Olúwa ọba tó pẹ́ yẹ, tó ká wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà, kò má ṣì wá lọ́nà mọ́ láéláé.
Ọlọ́njọ́ kó má ṣì wá lọ́nà mọ́ láéláé. Má ṣì wá lọ́nà mọ́ láéláé. Ìka ẹlẹ́ja, continue.
Ọ̀rọ̀ kan tí mo mú wá, òun ni ọ̀rọ̀ nípa ẹni wa, èèyàn wa, alájọṣe wa, oníròrí wa, èyí tí gbogbo wa mọ̀ sí Ta ni Ọlọ́run. Bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ náà lọ òun ṣe pẹ̀lú ìpínlẹ̀ Kwara State tá a mọ̀ sílùú Ìlọrin.
Sorry.
Ohun tí mo fẹ́ fọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ listen. Ẹ mọ̀ rí sound kan tó ń lọ nínú gbogbo fídíò yìí. Sound yẹn ni mo like jù o. Ṣe mọ sound àwọn olówó ayé, fíìmù kan tá a máa ń wo ńgbà kan, táwọn olówó ayé, ìmọ̀ràn ti orúkọ táìtọ́ àwọn fíìmù yẹn, àwọn Jimoh Aliu tó bá ń lọ sí òkè Láńgbòdo, igbó orúmọlẹ̀ kan báyìí tó máa ń lọ. Sound yẹn òun ló ra lé sábẹ́ ọ̀rọ̀ rẹ̀ yìí. Sound yẹn wá ń lọ. Ah, Allah Akbar. Ah, like it.
Níbi àkọ́kọ́ ọ̀rọ̀ mi ni pé ta ni Ọlọ́run tí ẹni wà yìí ń jẹ́? Ńlá àwọn kan fò jáde, ó ní ta ni Ọlọ́run? Ọlọ́run á fi ara ẹ̀ rán. Ẹ jẹ́ ká fi ọgbọ́n sí àyè ọgbọ́n, ká yan òmùgọ̀ sí àyè òmùgọ̀. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló dáa ká máa sọ, kò yẹ ká tún máa fi àárọ̀ pilẹ̀ dìdìrìn. Nígbà tí èèyàn jẹ́ ta ni Ọlọ́run, ìbéèrè ló béèrè èyí tí ò mú wàhálà lọ́wọ́. Nígbà táwa jẹ́ lẹ́sìn ṣẹ̀ṣẹ̀, ó ń béèrè pé ta ni Ọlọ́run gan tá à ń jọ́sìn fún? Ìwọ mùsùlùmí, ta ni Ọlọ́run tó sọ wípé tó pẹ́ nìkan wọ náà, nìkan wọ àlìjánnà? Ìwọ Kírísítẹ́nì, àwọn ló ń pè ní ta lọ́lá ẹlẹ́wọ̀n lọ́lọ́run ẹ̀ tó nígbàgbọ́ nù rẹ̀ tó láwọn kọ́ wọ paradíṣe, àwọn kọ́ wọ jáànámà, bẹ́ẹ̀ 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 lọ bó ti gbà pinnu. Àwọn mọ̀kọ́ wọn àtẹ̀rọ̀ lẹ́yìn tó gba Olódùmarè pẹ̀lú ìlànà mímọ́, ìlànà ṣẹ̀ṣẹ̀ ní ọwọ́ àfihàn tó bá yapa sí ọ̀rọ̀ ẹ̀ tàbí pé yóò wọ náà sókòtì.
Ṣe gbọ́ báyẹn? Àṣekà àwọn náà ní wọ́n ní ẹni tó bá gba ìṣẹ̀ṣe gbọ́, ọ̀run àtẹ̀rọ̀ ló máa wọ̀. Ẹni tó bá yapa ìṣẹ̀ṣe yóò lọ sí ọ̀run Sokoti. Àwọn bóyá Sokoti alágbẹ̀dẹ ọ̀run ni o, bóyá bàbá Sokoti tó ń ṣe fíìmù ni o, ó ti yé. Sokoti nínú àti àwọn oníṣẹ̀ṣe, ọ̀run àtẹ̀rọ̀ òun làlìjánà tiwọn. Ó lẹ́ni tó bá gbà gbọ́, tó bá gbọ́ Ọ̀rúnmìlà gbọ́, tó tẹ̀lé ṣẹ̀ṣe, á lọ sọ́run àtẹ̀rọ̀. Ẹni bá tí ó bá yapa Ọ̀rúnmìlà, á lọ sí ọ̀run Sokoti. Ẹ̀kọ́ ìyóò máa kọ́ àwọn ẹ̀kọ́ ni o, àwọn ẹ̀kọ́ oríṣiríṣiríṣiríṣi. Àti bàbá tó ń jẹ́ Sokoti yẹn, àṣẹ ńlá ní jẹ́ bẹ́ẹ̀.
Wá ń jẹyọ tí ẹ̀ka wá jáde pé ta ni Ọlọ́run, wọ́n ń bèèrè lọ́wọ́ wa ni a ní láti fi Ọlọ́run hàn pé ń jẹ́ pẹ̀lú Ọlọ́run ní ọba ọ̀kan ṣoṣo, ọba tó lè pa tó lè jí ni, ọba tó ní kọ̀pá àti gbàgbé ẹ̀dá, ọba tó ní kémi àti ẹ̀ máa wà láyé, ọba tó ní kójò máa rọ̀, ọba tó ní kóòrùn máa ràn, ọba tó ní ká máa gbìyànjú kátẹ́gùn máa fẹ́ kó sì máa pa òdì lọ. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba. Ọlọ́run yẹn lÓlódùmarè tí wàá tọ́ka sí tó ṣe àfihàn rẹ̀ fún àwọn ọmọ ènìyàn ká má bàa ṣe ṣẹ̀ṣẹ̀ gbé, ká lè mọ̀ pé wọn Ọlọ́run bá ń bẹ̀. Èyí tó sì fi hàn òjíṣẹ́ lájú lọ ọ̀run mẹ́ta tó ẹni tí kò súnmọ́ sí tabajọ jó ní ìròyìn kan náà.
Òjíṣẹ́ ńlá jùlọ.
Ẹ̀ là bọ́rú àgbọ̀yé. Olódùmarè sọ báyìí nínú ẹnu ẹ̀ tá a mọ̀ sí fá Ògúndá àtòríṣe tá a mọ̀ sí Ògúndá Gbèdé. Ifá ní tí a bá dá.
Dákẹ́rẹ́ má ti dé Ògúndágbèdé. Ògúndágbèdé kọ́nà máa ń pè ní olórí àwọn olè. Tá a bá ń wo nu fíìmù, tó bá ní Ògúndágbèdé, ó dà pé Ògúndágbèdé náà ní kíní máa ń pera ẹ̀, ọmọ Portable yẹn, Sàásù. Ògúndágbèdé iye olórí àwọn olè kọ́nà ń jẹ́ bẹ́ẹ̀. Tó ó ní àwọn fẹ́ ka ifá Ògúndágbèdé fún wa o. Ok, lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, gbogbo eléyìí náà, lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run náà ló dálé o. Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run náà ló dálé o, ló dálé. Dákẹ́ náà. Ògúndágbèdé olórí àwọn olè, ó fẹ́ kà fún wa, ó yá.
Ifá ní ọmọ wa fẹ́ jẹ́.
Dákẹ́, dákẹ́, dákẹ́.
Lọ́rọ̀ ẹnu ẹ̀ tá a mọ̀ sí fá Ògúndá àtòríṣe tá a mọ̀ sí Ògúndágbèdé. Ifá ní tí a bá dá Ògúndá bò ó pè sílẹ̀. Ifá ní ọmọ wa fẹ́ jẹ. Ọ̀rúnmìlà ní ọmọ wa fẹ́ mu. Ọmọ wa ṣẹ̀ṣẹ̀ jẹ́ ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ adífáfún Olódùmarè àgbọ̀tún. Ọba sọ̀rọ̀ kálí ayé, kò sí ní tí Ọlọ́run ọba ò lè ṣe. Tọ́ba sọ̀jù asọ̀dá. Amúkan bí òtútù bá sì ká gẹ́gẹ́ bí ọyẹ́. Kò sí ní tí Ọlọ́run ọba ò lè ṣe. Iṣẹ́ Ọlọ́run ọba ọmọ ga ju ti èèyàn lọ. Àwa láti gbìyànjú gbà Ọlọ́run ọba náà lọ́ba tó yí gbogbo ajọ́ ń pè é, tí mùsùlùmí pè, kírísítẹ́nì ń pè, oníṣẹ̀ṣe ń pè. Ìbéèrè.
Gbogbo ẹ̀yin dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ rí i pé method tó ń lò yìí, method ẹni tó gba ilé kí ó kọjá rí ni, method àwọn àfáà bá ṣe máa ń ṣe kinní nù. Kódà mi mọ̀ pé àwọn náà tó máa ṣerú nǹkan báyìí. Ọ̀dọ̀ Ifá Làkà ni mo ti, Ifá Ìlàkà Ẹja ni mo ti gbọ́ o. Ah, ọ̀bọ yìí ó good, ó good in lecture. Continue.
Èrè kò mú wàhálà lọ́wọ́ ń tọ́ ṣẹlẹ̀ ń gbogbo ló máa ní ká ní máa ní sábàbí ìgbàgbọ́ ẹgbẹ́ gbogbo ló máa ní àdójúkọ ìjọ mi ènìyàn òun nìyẹn. Ìyẹn èsì tí Ọlọ́run Ọba, torí pé Ọlọ́run ìbínú síyàn, àyàfẹ́ ní tó bá fọwọ́ rẹ̀ wá bínú Ọlọ́run Ọba ló kù.
Ọlọ́run.
Ẹni tí sì ń sọ̀rọ̀ sọ pé Ọlọ́run bá wo tí ẹ bá ní ta Ọlọ́run bá wò lámọ́ sọ pé tó gbá Ọlọ́run bá yà jà, Ọlọ́run ní bẹ́ẹ̀ ni ọkàn wa jà. Òun ni ọ̀rọ̀ àkọ́kọ́ lórí ọ̀rọ̀ ẹni wa. Ẹ̀kejì, ìlú Ìlọrin, a máa ń gbọ́ ó kọ tá à ń jẹ́ tẹ́lẹ̀, ó kọ yẹn ti yàtọ̀ sí ó kọ tá à ń bá nìsín.
Ibi tó ti bẹ̀rẹ̀ rèé o. Ó ní lọ ìlú Ìlọrin, ó kọ táwọn ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ ọdún mélòó ni ẹ́, Ifá Ògúndágbèdé? Ọmọ ọdún mélòó ni ẹ́ tó ń sọ pé orúkọ tẹ́ ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ògúndágbèdé? Ọmọ ọdún mélòó ni ẹ́? Orúkọ tẹ́ ń gbọ́ tẹ́lẹ̀ ti yàtọ̀ sókọ tẹ́ ń gbọ́ nísìnyí. Wá ṣàlàyé ẹ̀ fún wa ká wá gbọ́.
Torí pé ìlú Ìlọrin ni wọ́n ń pè ní ìlú alálàáfíà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìbànújẹ́ ni a máa jẹ́ nígbà tá a bá rà àwọn bọ́dà wa, tààrà àwọn sísá wa, tààrà àwọn akẹgbẹ́ wa tàjọ jẹ́ mate, tàdẹ̀ àwọn àbúrò wa tó wáyé sí pé wọ́n ń mú òkú ńlẹ̀, wọ́n wá ń sọ́dọ̀ àwọn ọmọ ìyá wa láì ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ àṣetánì.
Fún wọn.
Kábíyèsí Ọlọ́run Ọba.
Lọ́nà wo, Ògúndágbèdé? Dákẹ́ náà. Gbogbo yín náà lẹ́kúkú gbọ́. Ó lè ń rí i pé àwọn ọmọ ìyá yín kan wọ́n ń lẹ́kọ̀ọ́ mọ́ àwọn ọmọ ìyá yín. Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀? Ògúndágbèdé, ibẹ̀ yìí lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ́ sọ pé ẹ fẹ́ lọ bọ Iyemọja tí ò ṣẹlẹ̀ rí nílọrin. Ibi wọn náà jáde ńjọ́ náà tẹ́lẹ̀ fẹ́ lọ jà tó ráwọn àfáà báyìí tó yí òun padà. Gbogbo fídíò yẹn la rí náà tó fi ní à ó ṣe fídíò ńjọ́ náà wípé à ẹ jọ̀ọ́ o, àlàáfíà làwa la gbé lọ́wọ́ lọ́rin yìí o, ẹ má wá láti ìlú kankan o láti wá domi àlàáfíà wa láàmú o. Àwa ń bẹ ń bí o, gbogbo alárí fídíò náà, à ń bẹ ń bí o. Ìgbẹ́ ń bí wa láìjọ́ tá a ti ń sọdún ìṣẹ̀ṣe wa, kò sẹ́nì kankan tó dà ẹ́ láàmú, tó dà wá láàmú o. Ẹ má ẹ́fà kó wàhálà bá wa o. Tóbi wọ́n ló sọ bẹ́ẹ̀, Ògúndábìdé. Ó wá ń sọ pé àwọn búrọ́dà rẹ̀, àwọn sísítà rẹ̀, ṣé lọ́dọ̀ títí inú ṣẹ̀ṣẹ̀ yín náà ń lẹ̀kọ̀ mọ́ yín? Torí mi ò rí mùsùlùmí tó jẹ́ ọmọ ìyá tiwa tán lẹ́kọ̀ọ́ mọ́ yín. Ẹ̀yin lẹ kọ́kọ́ gbé nǹkan yẹn dìde náà kó tó di wípé ó yí mọ́ yín lọ́wọ́. Ògúndágbèdé, ìlú Ìlọrin ìlú àlàáfíà náà ni. Kẹ́ ẹ má bàa kó jàgídíjàgan wọn náà la fi dìde àlàáfíà pé tí ò sí Ìlọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀, táwọn tí wọ́n ń wò lọrin láṣíwájú nú ẹ̀sìn tó máa wá bú wa pé sí Ìlọrin táwọn wá síwájú nú ẹ̀sìn, òun náà ń gbé eégún bẹ̀ òun ni wọ́n ń bọ Yemọja ń bẹ̀ òun. Ṣé bí wọn náà fúnra rẹ̀, Ògúndágbèdé, ó kìlọ̀ fún ta lọ́lọ́run pé kó má wá lọrin? Ṣé bó ní nǹkan tí wọ́n bú ẹ fún níjọ́ náà, Ògúndábìdé, tí wọ́n àìmọye àwọn tó gbé kíní ifá tó dá, ifá ẹ̀ka ẹlẹ́ja, tí wọ́n ń bú ẹjọ́ yẹn pé ifá ẹ̀ka ẹlẹ́ja tó dá yẹn, ta ló fún ẹ nífá? Níbo ló ti máa fá? Gbogbo alájọ rí lórí social media. Ó sọ wá di lẹ́nìí tó wá ń sọ pé ẹ ìdẹ mọ̀ lọrin sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. It's better for you ó bá ti dákẹ́ jẹ́jẹ́ than ìjáde tó wá jáde yìí lọ. Òun wá ojú rẹ̀ wọn kán lè wò pé Ògúndábìdé náà sọ̀rọ̀ o. Ah, no, no, bá ti dákẹ́ o. Continue.
Nínú tí mo sì lérò pé burú jù, òun ní ká bá fẹ́ máa jẹ ara èèyàn. Kì í ṣe pé ká gbẹ̀mí pé à ń jẹ ara wa jẹ ní Yorùbá gbà lérò ní pé ká máa gbẹ̀mí ká máa ba ìjọmọlúàbí ara wa jẹ́.
Ẹ̀hẹ́n, now you are talking.
Wọ́n náà sọ nísìn, mo sọ yín wà náà pé èyí tó burú jù ní kéèyàn máa jẹran ara ara èèyàn. Kì í ṣe pé kéèyàn gbé ẹran ara kéèyàn máa jẹ, kéèyàn máa ba ìjọmọlúàbí ara wa jẹ́. Ṣé n tí bírọ́dà rẹ ta lọ́lọ́run wá ṣe wá dáa tí ń ba ìjọmọlúàbí àwọn kan jẹ́? Ṣé n tí bírọ́dà rẹ wá ṣe tí ń ba ìjọmọlúàbí àwọn kan jẹ́ ló wá dáa? Ògúndábèdé.
Lórí èyí tí ẹni wá ṣe tá a mọ̀ sí Tani Ọlọ́run tó di ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni mò ń gbà pẹ̀lú àyípadà ẹ̀ ní dá.
Sórí títa lọ́lọ́run ṣe ọ̀rọ̀ kọ́ o, ọ̀ràn ni. Ní títa lọ́lọ́run ṣe yẹn kò kí ń ṣe ọ̀rọ̀ o, ọ̀rọ̀ ló sọ jáde, ọ̀rọ̀ yẹn wá di ọ̀ràn máa lọ́wọ́ tí wọn náà dẹ̀ mọ̀. Ibi wọn náà ló dá fa ẹ̀làká bí wọ́n ní à ìgbẹ̀yìn kíní yìí ò ní dáa, wọn náà ló dá fa gbogbo alárífà tó dá orí social media náà ló gbé wájọ́ náà pé tó Ifá ti sọ̀rọ̀ o, Ifá ti sọ̀rọ̀ àti gbọ́, Ifá ti sọ̀rọ̀ àti gbọ́. Ifá sọ, Ifá làkà, ó ní ẹ má wà lọrin o, torí pé gbẹ̀yìn kíní yìí ò ní dáa. Wọ́n ló sọ bẹ́ẹ̀ náà. Wáyì tí ọ in tó sọ kalẹ̀ tó wá ń ṣẹlẹ̀ ní, tó tún wá ń pe fálékè, tó tún ń pe fánírọ́, ó tún ń pe fálọ́dàlẹ̀. Ah, ó sú mi o, Ògúndábèdé.
Èyí ni sọ̀rọ̀ lórí ẹ lóòótọ́, mo ti táìpù tẹ́lẹ̀ nígbà tó ẹ̀yà kọ́ ṣẹlẹ̀. Bọ́lá níbi tí ọ̀rọ̀ ń lọ, Yorùbá bọ̀ ẹni tó bá wẹjú òun lẹ̀rú máa ń bà.
Màdákẹ́ ó lóun ti sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ó yá sáré mẹ́nu kúrò lórí ẹ̀. Ńgbà tó sọ̀rọ̀ lórí ẹ̀, ńgbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, ńgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ tó sọ̀rọ̀ lórí ẹ̀, kí ni reward tán fún ẹ? Ó bá sọ yìí náà, wọ́n kọ̀rọ̀ ẹ̀ sí ẹ lẹ́nu ńgbà òní. Àwọn náà tó wá pè ọ́ lé ní pé kó tún máa bọ̀. Àwọn náà tó wá pè ẹ́ lẹ́ni pé ah, olórí ẹlẹ́dùú, ẹ sọ̀rọ̀, text message rèé, ah, àfi kẹ́ ẹ sọ̀rọ̀ sí i gẹ́gẹ́ bí ọba ògbóni àbọ̀bá kíní tó ló jẹ́. No.
Yorùbá sì wà lè mọ ìlú òlù ju onílùú lọ gẹ́gẹ́ bí lọ́tún sí ìròyìn àgbàlagbà. Ìyẹn bá fa sábàbí tí ẹ wá jòkó nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ìgbé ń kàn mí la bẹ́ẹ̀ text message ọbẹ̀ ìdúró ẹ bá lára ẹ̀ dá sọ̀rọ̀ yìí, ṣé bá ṣe máa wò ó ní à ń dá sí i, ṣùgbọ́n ní ká má ṣe àfihàn tó pé ìta ṣàfihàn ọjọ́ kìíní àná, àwọn ọlọ́gbọ́n rí gbọ́, èrò òmùgọ̀ lọ́pọ̀ tí ò.
Èyí tó ṣàfihàn ọjọ́ kìíní àná, ifá tó dáńjọ́ kìíní àná, wọn kó fàyẹ̀ sí ẹ lápò ni. Òdodo dẹni, ifá tó dáńjọ́ kìíní àná, wọn kó fàyẹ̀ sí ẹ lápò, wọn ní fàpò ara rẹ ló dá. Ọ̀bọ kan láti Oǹdó ló tiẹ̀ kọ́kọ́ jáde tó lálàsí rẹ̀ ń jọ́nà báyìí. Oríṣiríṣi orúkọ náà pè é sọ wáyé kó tún wá jáde ńsìn. Wọ́n ti dáfá, wọ́n ti kó fá sí ọ lápò, wọ́n sì ní ẹni tó bá da fánù òun láfi kó o da fánù ń jọ yẹn, wọ́n dẹ̀ fi ẹ́ kó fá, ó tún wá jáde lénìí. Ifá ìlàkà ló dá lọ́jọ́ òun, ó tún wá ń dáfá Ògúndágbèdé fún wa ń bí lénìí. Ìwà sọ pé ó kọ́ tẹ̀ mọ́ lọ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìbá da bọ́ tiẹ̀ bọ́ sọ̀rọ̀ fámọ́ o, má dáfá o, má dáfá kankan mọ́ o, má dáfá o. Ifá tó ń dá yẹn náà ní fún wa ní wàhálà. Akramakumullah baba dáadáa wa sa ana ko la mu wà lórí program ni màá pè yín tó bá ṣe tán sa, inshallah. Ah, ó dáfá ń jò ní wọn kó fásí ọ lẹ́nu, ó tún wá ń dáfá ń lé ní. Ìbá dá kó má dáfá mọ́, má dáfá mọ́ o, torí kò sí ifá tó lè dá nísìn. Àwọn ará yín ti já àmọ́ yìí pé ifá núwèé ló ń kà pé o pé wọ́n làwọn tó béèrè níjọ́ náà pé ta ló tẹ̀ ẹ́ láwo, ta ló fi ẹ́ jọba ọbẹ̀ ẹ̀dú. Gbogbo ẹ̀ la rí náà, kí la rí tán. Tọ́ bá máa fi wo fíìmù yìí délẹ̀, tí n bá tún gbọ́ pé o dáfà kan bẹ́ẹ̀, màá láì fi ẹ̀ o.
Bí èdè Ìlọrin, màá láì fi ẹ o, má tún mú fa kankan wá mọ́ o. Èyí tó dáńjọ́ yẹn, ó sọ fún wa, wọn gbọ́. Ó lẹ́yìn ó ní onífà yẹn, onífà sọ fún wa yìí pé ìgbẹ̀yìn ò ní dáa, ìgbẹ̀yìn ọ̀rọ̀ yẹn ò wá dá tọ́nìsì wá ń bínú. Ah. Ó yá o, continue.
Ìyẹn wá bá mi ní ọkàn jẹ́. Àwa nítorí pé ká sọ pé mọ́tò ṣubú kálá ní mọ́tò àbí mọ́tò bá lásẹ̀ mọ́tò ńlá fi wọ̀. Ìyẹn ló fún mi lórí ọ̀fẹ́ àti ní jáde lákòókò yìí kí n bá gbogbo àwa ọmọ bàbá mi. Torí pé nílùú Ìlọrin ní Kwara State, ilé kanlé, àyè kàyè, ilé tó kanra wọn ni, gbogbo wọn pápátá lọ́mọ bàbá mi.
Àwọn wo lọ́mọ bá bẹ́ẹ̀?
Kí n tún bá àwọn ọmọ
Dákẹ́. Àwọn wo lọ́mọ bá bẹ́ẹ̀? Àwọn mùsùlùmí nígbè lọ́mọ bá bẹ́ẹ̀ o. Ó wá láwọn oníṣẹ̀ṣẹ̀ lọ́mọ ìyá àwọn. Àwọn wo lọ́mọ bá bẹ́ẹ̀? Àwọn bá wọn bàbá rẹ̀ olùsọnù tó ń wá kiri. Ah. Ah. Àwọn wo lọ́mọ bá bẹ́ẹ̀? Ó jẹ́ máa wá àwọn bàbá ẹ̀ lọ. Àbẹ́yìn lọ́mọ bàbá Ifọ̀ Ògúndágbèdé. Ah. Àwọn wo lọ́mọ bá bẹ́ẹ̀?
Mi sọ nínú ẹ̀sìn mẹ́sìn ṣẹ̀ṣẹ̀ àwọn ọlọ́mọ ìyá mi. Torí pé mo mọ̀ pé bí bá kú lónìí, ọ̀run irun mọ̀lẹ̀ mú lọ. Mo dúpẹ́ fọlọ́.
Ó ní tóun bá kú lé ní ọ̀run orúmọlẹ̀ lòun lọ. Ó ní tí kú báyìí o, ò ní tí kú, àmọ́ tó bá kú, orí rẹ ti lọ nù, orí rẹ ti lọ, ojú kan nínú àwọn ojú rẹ ti lọ nù. Ó lọ, ó lọ fẹ́lẹ̀ dára rẹ ni òye ò kàn wá o. Ọ̀rọ̀ ó lọ, ó lọ fẹ́lẹ̀ dára rẹ nù o. Yeah, continue.
Tọ́ta mi bá kú lónìí, ó fún mi lórí ọ̀fẹ́ pé tó pé àwùjọ àwọn ọmọ ìyá mi mò ń sì ń lọ nígbà tí a bá jó lótìtọ́ tẹ́sí gbẹ̀sìn mẹ́sì sẹ̀sẹ̀ gbọ́, tá a sì tẹ̀lé ọ̀rẹ́ lólùmọ̀ ìta mọ̀ sí fá. Mo nígbàgbọ́ tó pé mi ò ní kábàámọ̀ bẹ́ẹ̀ lọ́ba dáyé wọn ò ní kábàámọ̀ tá a bá jẹ́ ti ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba. Nígbà tí a bá gbìyànjú, tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn tá a gbé lọ́wọ́, yálà bóyá jẹ́ mùsùlùmí àbí kírísítẹ́nì àbí oníṣẹ̀ṣe, àbùkù ní fún wa ká máa tọ́ka sí pé ẹ lágbájá wa gbọ́ pé oníṣẹ̀ṣe ni ó, àbágbọ́ pé lẹ́sìn báyìí ni ó, ṣùgbọ́n ìwà tí ń bẹ lára ẹni tẹ́ fi ṣàwòkọ́ṣe tó fi ọ̀nà Ọlọ́run tó fi mọ̀ yín kò sí lára yín, ìbànújẹ́ lọ́yọ̀ kó máa jẹ́ fún ni. Kò sóhun tẹ́ fi ròyìn ànábì bí wọ́n pé gbàgbọ́ mùsùlùmí níbi tó pé ìwà tẹ́ fi ròyìn rẹ̀. Kí ló kù fún gbogbo àwọn náà tá a jẹ́ táyé ajẹ́ ọmọ adáyé wọn àbí tá a jọ jẹ́ ọmọ ọkọ síra wa, tá a jọ jẹ́ ọmọ bàbá síra wa, ó yẹ ká máa fi ìwà wọn kún.
Sórí ìwà tá a ní bí ìwà nẹ́bì tó sọ ni òun gan la fi kún. Tá a bá fẹ́ wùwà jàgídíjàgan ni, a ní mú ta lọ́lọ́run wá sí station. Ìjọ tó ti dáná sun Kùránì ni wọ́n á ti lọ ká amálẹ̀, ni wọ́n á ti lọ dáná sun. Bọ̀tí wà nábì la lò, la fi tẹ̀lé òfin ìjọba ìlú yìí, la fi ní òkè o, ó bà àwọn èèyàn lórúkọ jẹ́. Ìwà nábì nù. Tá nábì náà dẹ̀ kìlọ̀ fún wa pé ẹ má bàrà yín lórúkọ jẹ́. Àwọn tó bà nábì lórúkọ jẹ́ gan, ó ní iye ṣẹ̀ríà tá nábì nìkan dá fún wọn. Kò sẹ́ni tó ní ìwà tó pẹ̀lẹ́ tó tó wà. Ògúndágbìdé, gbọ́ mi yé? Continue.
Bí ànábì bá fẹ́ gbìyànjú bá fẹ́ mú yàn sínú ẹ̀sìn, kì í ṣe tìpátìkúùkù nígbàgbọ́ ọmọ ènìyàn.
Jọ torí Ọlọ́run, dákẹ́, dákẹ́ ẹnu ẹ.
Kàjáde ta gbọ́.
Dákẹ́ ẹnu ẹ. Ta ló wá mú yẹn tìpátìkúkù? Islam tí o ti wá pín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ni ti wá pẹ̀lú ẹnìkan? Èèyàn fọ́ kórókùn àwọn bàbá wa káàkiri, àdẹ̀gbá kórókùn àwọn bàbá wa lọ́wọ́ ẹ̀. Ìyẹn ṣe wá le. Ògúndágbèdé, tí wọ́n lè gbé kórókùn bàbá rẹ kalẹ̀ sórí social media ká máa fọ́ bí ta lọ lọ́hùn bírọ́dà rẹ, ọmọ ìyá rẹ ṣe ń fọ́ kórókùn àwọn èèyàn. Ẹ wá ní wọ́n mú yàn kó wá, ta ló pè wọ́n kí wọ́n ṣẹ̀sìn?
Òun ni pé ìwọ ọmọlúwàbí.
Mo ní o dákẹ́sẹ́. Ta ló pè wọ́n pé ẹ jẹ́ wá ṣẹ̀sìn? Ah. Ah, ẹ máa gbà mí kẹ̀. Kí ló kà wá pẹ̀lú wọn mú wọn pé kí wọ́n wá ṣẹ̀sìn? Ah, ẹ yá, continue.
Tó jẹ́ pé èèyàn padà wá kí n gbìyànjú jẹ́ kí n ṣe báyìí, kí sagídí ni wọ́n fi mú yàn wọnú ẹ̀sìn o.
Gbogbo ohun tá à ń fà látijọ́ yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ta ló sọ pé kí wọ́n fagídí ṣẹ̀sìn? Ṣé Islam wà ń bẹnu tí wọ́n máa gbé síta ń bẹ̀ yẹn pé ẹjọ́ ẹ wá ṣẹ̀sìn wa o? Gbogbo ìpolówó tẹ́ bá ń rí lórí rédíò àbí lórí ẹ lè rí mùsùlùmí gidi kó wá bọ́ sórí rédíò kó máa ní ẹ máa bọ̀ wá o, ẹ̀yin èèyàn Islam lójú ọ̀nà o, ẹ tètè máa bọ̀ wá o, tó bá di Friday ẹ wá bá wa kí jímọ̀ o, tó bá di Friday ẹ wá bá wa kí jímọ̀ o, tó bá di Sunday ẹ máa bọ̀ wá sí alcohol, ẹ máa bọ̀ wá sásàlátù o. Ẹ lè rí mùsùlùmí gidi kó ṣe bẹ́ẹ̀. Ẹ mọ iye àwọn ẹ̀sìn tó máa ń polówó pé máa gbé sọ̀rọ̀ rẹ bọ̀ wá bá Jésù pàdé, wá bá kíní kan pàdé ni. Ìwọ gbọ́ rí pé wá bọ́lọ̀ ń pàdé, wá bá nẹ́bí pàdé mọ́ṣáláṣí jímọ̀ rí, sóṣẹlẹ̀ rí? Islam tí wọ́n ṣe irú ẹ̀sìn bẹ́ẹ̀. A máa pẹ̀rún ní Allahu Akbar, Allahu Akbar. Ẹni tó bá wà wá mọ́ṣáláṣí wà kò ní wá kíló kan ti wá pẹ̀lú yẹn. Àbí ẹ̀yin mùsùlùmí tẹ̀ wá ń bí ẹ rí rí ládùúgbò tí kẹ́nìkan sọ pé ẹ jọ̀ọ́ o, ẹ máa bọ̀ wá kí jímọ̀ o, láyé kò ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀. Ìyá Okutex, mo kí yín, ẹ káàbọ̀ mà.
Jáde gẹ́gẹ́ bí ìgbàgbọ́ mùsùlùmí. Wọ́n ní bí ànábì bá ń gbìyànjú tí bá ń lọ sí mọ́sálásí láti lọ.
Ẹ máa dákẹ́, gbẹnu ẹ dákẹ́. Ẹ máa gbọ́ ìtàn tó fẹ́ sọ yìí o, ẹ máa gbọ́ ìtàn tó fẹ́ sọ yìí o. Ó ní dáná ìbá fẹ́ lọ mọ́ṣáláṣí, dáná ìbá ti fẹ́ lọ kírun, ó ní ìyá kan máa ń dá igi ẹ̀gún sójú ọ̀nà. Ẹ máa gbọ́ bí ó ṣe máa sọ̀tàn yẹn.
Bí ẹ̀gún fọ́ọ̀gù wọ́n máa ń kó sí ojú ọ̀nà lẹ́yìn tó ṣe àfihàn pé kí ànábì má bàa ṣe ríbi kọjá gẹ́gẹ́ bí ìtàn. Wọ́n ní bàdàbí bá ti wá débẹ̀, àwa figi kan àfihàn kìíní ẹ̀sẹ̀gbẹ́ kan, á lọ kírun àṣùbà. Tó bá ń darí bọ̀, yóò tún bẹ́ẹ̀gùn yẹn bẹ́ẹ̀, yóò tún rọgùn bẹ́ẹ̀. Ó ti wá di lemọ́lemọ́ tó yẹ pé ànábì ti mọ̀ pé ìbádà ni ní tí Yorùbá gbàlẹ́ pẹ̀lú bàbá, ó ti di dandan nígbà àkókò bá ń bẹ̀. Wọ́n wá ń gbìyànjú wá ń
Ìbádà kọ́ ní tí Yorùbá gbà lérò kọ́ ní jẹ́ bàdà. Ìbádà ìjọsìn ní jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ògúnjáwèdè, ẹ̀sìn ní jẹ́ bàdà.
Darí bọ̀ ọjọ́ kan, ó ń lọ sí mọ́sálásí yẹn lẹ́yìn àṣùbà yẹn, ó wá kan ibi tí bàbá ìyá ẹ̀ máa ń to àwọn ẹ̀gún yẹn sí, kọ́ bẹ́ẹ̀gún yẹn bẹ́ẹ̀. Kí la wá rí ẹ̀ mà bẹ́ẹ̀gún yìí báyìí ni wọ́n lọ kọjá lọ, wọ́n lọ kí irun rẹ̀. Nígbà tí ń padà bọ̀, kò tún bẹ́ẹ̀gún yẹn bẹ́ẹ̀ náà. Ọwọ́ bẹ́ẹ̀ pé ìyá tí mo máa ń kó ẹ̀gún kan sí ibà yìí, wọ́n ní àyà yẹn wà nílé ọ̀rẹ́ wọn látijọ́ yìí. Ọwọ́ wọlé lọ kí ẹgbẹ́ ìyá pẹ̀lẹ́ o, mo rí pé bí sè máa ń kọjá, mo máa ń bá ẹ̀gún, wọ́n sì lẹ́yìn rẹ̀ máa ń kó síbi, àmọ́ mo débẹ̀ lónìí ẹ̀ bá kíní yẹn bẹ́ẹ̀ mọ́. Ọwọ́ dùn ká ó yẹ kí ẹ bá kíní bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí sè máa ń bà. Ìyá wa ní ara àwọn ìyá láti kan bí ọjọ́ díẹ̀ sẹ́yìn ni ọwọ́ àṣì àjò ìyá náà torí kókó tí ìlọrin ọ̀jẹ́ onígbè lọ́yìn sí.
Ṣé gbọ́n tó sọ ń bẹ̀ yẹn? Gbogbo alágbọ́tàn yẹn, gbogbo aláṣẹ kínni la gbọ́ ìtàn yẹn, gbogbo wa pátápátá la gbọ́ tàn yẹn ìpè táwọn náà ìbá lọ mọ́ṣáláṣí, ìyá kan máa ń kó ẹ̀gún sójú ọ̀nà. Ànábì akẹ́gùn yẹn kú, yóò lọ kírun, tó bá tó ń bọ̀ yóò bẹ́ẹ̀gùn. Bó ṣe sọ̀tàn náà. Nítorí fẹ́ fàyọ̀ bí ìtàn yẹn ni wípé ànábì ní ìwà. Gbàtí ìyá yẹn wá sick, excuse me, ànábì wá wọlé lọ bá pé abájọ mi ò rí yín kẹ́ ẹ wá kó ẹ̀gún sẹ́nu ọ̀nà mọ́. Ìyá yẹn wá lóyún òun sick ni, ànábì wá kí, ànábì wá ṣáájú ẹ̀. Èmi tí mi sá ànábì, èmi náà ṣe bẹ́ẹ̀. Tí wàá fi mọ̀ Ògúnjábèdé, tí wàá fi mọ̀ pé a ní ìwà. Ìwà tá a níyẹn náà, àwọn ará yín náà tún ṣe kí ni, àwọn náà ba ìwà yẹn jẹ́. Nígbà tá mú ta lọ lọ́hùn tí wọ́n gbé lọ prison, tí n bá jáde, tí n bá wo péjì ẹ̀, ìyìn ní rí kó fọ́ kórópọ̀ àwọn bàbá mọ́. Tí n bá tún lọ sórí péjì ẹ̀, ìyìn rí kó fọ́ kórópọ̀ àwọn bàbá mọ́. Tó bá dìde ọ̀sán, tí bá tún jẹ́ kí n lọ sórí Ta Lọ́lọ́hun péjì, ìyìn rí lórí ẹ̀ mọ́. Tó bá tún dalẹ́ mi, tó bá Ta Lọ́lọ́hun tó ní jáde ni, mi rí lórí ẹ̀ mọ́. Àwa ń wá àárí wọn ní bẹ́ẹ̀ prison. Mo wá dìde, mo wá lọ bá ń bẹ̀, mo sì fún lówó. Àárí ọ kó fọ́ kórópọ̀ àwọn èèyàn mọ́, àárí ẹ̀ kó bá àwọn èèyàn lórúkọ jẹ́ mọ́, àárí ẹ̀ kó jáde mọ́. Wọ́n ti remind ẹ̀ gẹ́gẹ́ bó ṣe rẹ̀ yá yẹn náà.
Tí máa ń kó nǹkan sójú ọ̀nà fún ànábì, tá ànábì wá rí mọ́, tá ànábì wá ṣe kíni, tá ànábì wá wọlé lọ ṣáájú ẹ̀. Èmi náà wọlé lọ bá Ta lọ́lọ́run ní prison, mo dẹ̀ ṣáájú ẹ̀, mo dẹ̀ fún lẹ́gbẹ̀rún 10, ó sì gbà á. Àpadàbọ̀ rẹ̀ ó parí ìtàn yẹn, ìyá yẹn padà ṣe Islam látara ìwà tá ànábì wò fún. Àpadàbọ̀ títa wa táwa lọ wò ó, admin Ta lọ́lọ́run ló jáde àti DJ YK pé láyéláyé yín ẹ má lọ wò ó mọ́ o, láyéláyé yín ẹ má tó bẹ́ẹ̀ mọ́ o, láyéláyé yín ẹ má ṣe gbá mọ́ o. Ṣé n tó yẹ ká fi san wálẹ̀ sànù? Ẹni tá a rí kó fọ́kọ́rọ́ pa àwọn èèyàn mọ́, tá a wá lọ bá a ta tó fún lówó níbi tó ti mọ́, ṣé n tó yẹ ká fi san wálẹ̀ sànù? Ẹ̀yin èèyàn mi ò bóyá mo ń communicate o. Ah. Ah. Bàbá ìwọ ọmọlúàbí parí nù. Bàbá ìwà ọmọlúàbí, ṣé Làbíbù tó ṣe àwọn fídíò wọn tó fi played on his behalf. Ẹ mọ̀ pé ìwọ ọmọlúàbí nìyẹn. Ẹ má dọ́gba fún ní Islam o, kò ní gba Islam lọ́wọ́ yín o, kò ní gba Islam lọ́wọ́ yín o, kò ní ṣe gbá ebi tẹ̀ ń wí nù. Àwádẹ́ tó fi ìwà àtúnlọ́fi ká tún lọ́ fi ṣẹ̀sán wálẹ̀ sàn. Continue.
Àmọ́ ìgbà tá tí bá ti mú wa ń lọ òkò àbí tá ń gbógun ti àwọn ẹlẹ́yà kan, ẹ jẹ́ ká rántí bá ti ń fọ gbogbo kírètì fìtínà.
Ta lẹni tó lẹ́kọ̀ọ́ tó dẹ̀ ń pariwo?
Ní tí wọ́n pè lọ́rin òun nílùú alálàáfíà. Tá a bá ti ń gbìyànjú, tá a fi àlàáfíà wọn kalẹ̀, tá a ń gbìyànjú àdékẹ́ni yìí kó kú sára mọ́ àbí kó wà lára mọ́, eléyìí sì wà láàfíà.
Jágbẹ́nu ẹ dákẹ́jàre, dákẹ́nu ẹ alẹ́ ní kókó sáà mọ́. Wáyé tí wọ pẹ̀lú ẹnu ẹ tó dùn yìí tó lè sọ fún pé kó lọ ṣe ń tó tọ́? Wáyé tí wò lè sọ tó so tó tọ́ kó lọ sọ fún, kó dáfá fún bó ṣe dá tó ṣe dáńjọ́ kínní àná? Wáyé tó lè sọ fún pé ẹ bí a bá ba yín lórúkọ jẹ́, ó dà pé nǹkan kékeré yẹn pé defamation of character. Wáyé tó dáfá fún nítorí lọ sọ lọ tọrọ àforíjì fáwọn tó bà lórúkọ jẹ́? Wọ́n sọ nígbà náà pé ẹ tó bá kú sáhàámọ́, ó ti máa kú sáhàámọ́. Continue.
Wọ́n pẹ̀lú ní state of harmony. Mo lérò pé tó pé ìfẹ́ àti ìṣọ̀kan là ń lò, torí pé elédè tí ò níye bẹ nílùú Ìlọrin, elédè kìsìtẹ́nì kìsìtẹ́nì bẹ, ẹlẹ́sìn kìsìtẹ́nì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò yẹ ká mọ wá gbógun ti ara wa.
Nígbà tó mọ̀ bẹ́ẹ̀, wáyé ifá ìka ẹlẹ́ja tó dáńjọ́ kínní àná tó ní ká má wá láti má wá da omi àlàáfíà lù láàmú, ṣé bí àbọ̀ rẹ̀ lélẹ́yìí? Àwọn náà ń gbógun tì í. Òmù àrán lánàá báyìí àbúyí ẹ̀ta, mo rí fídíò yẹn táwọn eégún jáde ńbẹ̀ tí wọ́n sọdún wọn ńbẹ̀ ló mú àrán ibi Kwara ni. Ṣé ẹ gbọ́ pé àwọn àáfàá lọ bá wọn jà ńbẹ̀? Òmù àrán ní Kwara State. Ṣé ẹ gbọ́ pé àwọn àáfàá lọ bá wọn jà ńbẹ̀? Ọba wọn dẹ̀ rí ọba Òmù àrán under Emir Ìlọrin ló wà. Ah. Ẹ̀yin lẹ create issue fúnra yín. Wọ́n á ń yí ọ̀rọ̀ lẹ́nìí. Ó jẹ́ mọ̀ bó ṣe kó sọ́ra, kó mọ̀ bó ṣe dá sí i. Ẹgbẹ́ Ìlọrin ni wọ́n ń gbé.
Nítorí àṣìṣe ènìyàn ló mú Olódùmarè ṣẹ̀dá àtúnṣe. Ọ̀rọ̀ tí mo sọ yẹn lómi lè fòbó de pé ta ló ránṣẹ́.
Wọn rán iṣẹ́ tó tọ́ o.
Ta ló bẹ̀ lọ?
Wọn àbẹ́ lọ́wọ́ ẹ̀wọ́ ló bẹ́ra rẹ o, torí wọn rí ẹ́ ń kóòtù o. Ògúndábèdè láìjọ́ tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọn rí ẹ́ ń kóòtù rárá. Tó wá sí kóòtù, gbogbo àwọn tí wọ́n ń wá sí kóòtù, àbá àràbà tó gba àwọn oníṣẹ̀ṣe obìnrin yẹn, wọ́n pọ̀ gan-an wá, wọn rí ẹ́ ń kóòtù rárá. Ta ló wá bẹ̀ ń ṣẹ́? Àwọn ló text message sí? Àwọn náà ń pè ọ́. Wọ́n mọ̀ pé tó bá dáfá, wọn ò ní fàárẹ̀ òríran ni ní ò jẹ́ kán bẹ́ẹ̀ náà.
Sí àwọn ni mo fẹ́ jíṣẹ́ mi fún bí kò sí pé ọba èyí Olódùmarè ọba ọ̀kan ṣoṣo pẹ̀lú òjíṣẹ́ lájùlọ ọ̀hún mìíràn tó ẹni tí kò sún àti tó fi sẹ́ràn mi ọmọ láti jíṣẹ́ fún. Kò sí iyì fún wa, kò sí àpọ́nlé fún wa, kọjá sí pé orí ìlú wa, olú ìlú wa, ká máa sọ ló kọ mí tí èsì okọ̀ tiẹ̀ tẹ́lẹ̀.
Sọ ọ́ dákun, sọ sọ fúnra ara rẹ, fẹnu ara rẹ sọ. Ó ṣe tọ́ tó kú ńlọrin nù. Ó dà pé lọrin tó ń gbé ti sú ọ. Ó ṣe tọ́ tó kú ńlọrin. Ó ṣe tọ́ tó kú ńlọrin nù.
Òní eléyìí jẹ́ mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ bàbá wa.
Ẹ wo ohun tí ń lò, ó ń bú wa, ó tún yìn wá, ó bẹ̀ wá. Kí ló ń bẹ̀ wá fún? Àwọn wo làwọn bá bẹ̀? Àwọn wo làwọn bá bẹ̀ tó ń bẹ̀? Ó yí bẹ́ra ẹ.
Bí mo ṣe lè lónìí yẹn, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ bàbá wa tó jẹ́ sí pé ẹ wà ní ìkíá kí wọ́n fún náà mọ́ta lọ́lọ́run. Mo fi Ọlọ́run ọba tó ní ẹ̀mí yín, mo fi bẹ̀ yín, ẹ má fún náà màmá.
Àwọn tó ń fún náà mọ́ta lọ́lọ́run, Mr. Ògúndágbèdé, jẹ́ kí n máa kà wọ́n fún ọ. Araba, DJ YK, admin ẹ̀, ẹ̀gbọ́n ta lọ́lọ́run àti àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó wà ní orí kìíní, àwọn gangan náà gbà tí wọ́n ń fún náà mọ́ta lọ́lọ́run. Àwọn lọ́mọ bàbá rẹ̀, àwọn ni ó bẹ̀, kì í ṣe mùsùlùmí ló ń fún náà mọ́. Àwọn ọmọ bàbá rẹ̀ ní àwọn lọ́mọ bàbá rẹ̀, àwọn ní kò bẹ̀. DJ YK, tó o bá mẹ́rin tó jẹ́ DJ YK, pèrè lọ́wọ́ àwọn èèyàn pé ta ló ń pè bẹ́ẹ̀. Araba, admin ta lọ́lọ́run, ẹ̀gbọ́n ta lọ́lọ́run àtàwọn bẹ́ẹ̀, àwọn ni wọ́n ń fún náà mọ́. Tó bá lọ bẹ́ẹ̀ ní jẹ́ ń jẹ́ Ọlátúnjí, wàá lọ wájú, wàá padà sẹ́yìn, wàá lọ wájú, wàá padà sẹ́yìn. Ẹ̀hẹ́, àtàwọn àjẹ́ orí social media, àwọn àgbákò ọmọ Musa, àlùjọ́nú bàbá Sọdíkì, àwọn yẹn náà fún náà wọn ta lọ lọ́hùn. Bá ti mú àwọn yẹn, bá ti bẹ̀ wọ́n, àwọn bàbá ẹni yẹn, kò sí wàhálà.
Ẹ dákun, ẹ yọ̀ǹda ẹ̀.
Ó fi sẹ́nu ni kán dákun, kán yọ̀ǹda ẹ̀, dákun, ẹ̀ yọ̀ǹda ẹ̀.
Ẹ̀sìn Ọlọ́run ọba kò sí tó yẹ kí wọ́n máa bá lọ́wọ́ yín tá a lè fẹ́ pé gbá ẹ̀sìn yín wúyàn tó kọjá ẹ̀sìn àlàáfíà o, tó kọjá ìfẹ́, kọjá ẹ̀sìn ọmọ àgbègbè tí wọ́n gbọ́n ni wọ́n gbọ́n, ṣùgbọ́n wọ́n fi ìwà yìí kọ́sí ànábì wọn ni. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò nígbàgbọ́ náà ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀, wọ́n ti nígbàgbọ́ náà ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ báyìí.
Ìbá wọn títí ẹnu, ìbá wọn ti ẹnu, ìbá wọn orí Facebook nu, àwọn Facebook president, ìbá wọn nìyẹn. Àwa ò nígbàgbọ́ nù ṣẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí kìí sojú ọ̀nà wa, a sì lè nígbàgbọ́ nù ẹ̀. Ẹ̀yin lẹ nígbàgbọ́ nù ẹ̀, yẹn ò ṣe ká wá. Àwọn tó wà nìkan sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni ẹ kí ló kan sí wa pẹ̀lú tí èmi ò ṣe bí o ti rò pé ẹ lè bẹ̀bẹ̀. Bìlífì tèmi ni pé ẹ ti lo àfẹ́ẹ̀rí aburakada aburakada, wọ́n ẹ ti gbé fò tí mo rò pé ẹ máa lò nìyẹn. Ẹ rí nǹkan kan lò, wọ́n á jókòó sórí social media, wọ́n á ń bẹ ebú. Eléyìí tẹ́ wá ń sọ lórí kinní yìí kọ́, ó yẹ kí Ifá sọ fún ọ pé ó yóò lé òkè kúra dáfá ká mọ ọ̀nà ibi tí ó gbé gbà. Gbogbo ẹ̀yin àfa àtẹ̀ǹtẹ̀ yẹpẹ̀, gbogbo ẹ̀yin àfa, gbogbo yín pátápátá tẹ́ ń wọ̀ sanyìn, tẹ́ ń wọ̀ pẹ̀lẹ́, ẹ dáfá. Kí ni ó ṣẹlẹ̀ lọ́jọ́ Monday ní kóòtù? Mo fẹ́ mọ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ Monday ní kóòtù. Continue.
Pé ẹ̀sìn wa ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo bí ẹsẹ̀ gbàgbé ẹ̀sìn sọ̀kù ọgbà kó sẹ̀sìn náà kọjú ìyà sí wọn, ẹ̀mí òkú, ẹni òkú òkú, ẹni òye òye náà ni. But a ṣe bẹ́ẹ̀, gbogbo ayé yìí, gbogbo àwọn eléyìí o, ó kọ tí wọ́n sọ wọ́n kọ́ ló kọ́ wọn bẹ́ẹ̀. Wọ́n ẹgbẹ́ ẹ̀sìn àlàáfíà ni. Ẹ̀yin náà jẹ́ ká wù àlàáfíà. Kò sí tó mú fún tọ́fà kúrò lónìí, òun ní àìsí àlàáfíà láàrin gbogbo wa.
Ẹ̀yin ni o.
Ìgbà táwọn wà lọ́dọ̀ yín.
Ẹ dákẹ́ ẹnu yín, ẹ̀yin ni.
Jẹ́jẹ́ nìlọrin ṣayé ẹ̀ bọ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà. Ṣé ká máa ra ẹ létí? Ẹ̀yin lẹ kọ́ ní ẹ̀ ń bọ̀ wá ṣẹ̀ṣẹ̀ sí ńlọrin tí ò ṣẹlẹ̀ rí. Ẹ má jà ṣe ká má ṣàbùsí. Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ẹni kò mọ̀ yà síbẹ̀ nítorí kí n máa tẹnu mọ́ bẹ́ẹ̀ ni pé àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Àwọn wo?
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Àwọn bàbá rẹ o.
Ẹ kí wọ́n sọ wọ́n ní làkúndé nìkún wà ní ẹni wọ́n ní kí ẹ̀sìn tí kálukú máa jẹ́ ti
Làkọ́ndí náà kò jẹ́ máa ka Kùránì.
Kálukú kan bàjẹ́ ní pé yóò bàjẹ́ ti kálukú. Tá a bá fẹ́ kọ́fà nǹkan ẹ̀sìn ni ẹ jẹ́ ká kọ́fà wípé ẹ̀sìn Islam o, mátàbùkù rẹ o, ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ o, mátàbùkù rẹ o, ẹ̀sìn Kírísítẹ́nì o, mátàbùkù rẹ o, nọ́mà nìyẹn. Ṣùgbọ́n kì í ṣe pé ká máa gbìyànjú ká máa gba ìjọmọlúàbí ara wa jẹ́.
Ẹ́ẹ̀, ó ṣe sọ̀rọ̀ nìyẹn náà. Ẹ̀sìn Kírísítẹ́nì mátàbùkù ẹ o, ẹ̀sìn Islam mátàbùkù ẹ o, ẹ̀sìn ìṣẹ̀ṣe mátàbùkù ẹ o, àmọ́ kò yẹ ká máa bà ìjọmọlúàbí ara wa jẹ́ bí ta lọ́lọ́run ṣe bà ìjọmọlúàbí àwọn èèyàn kan jẹ́. Àbí wọn náà kọ́ ló tún sọ nísìnyí, Ògúndágbèdé? Ó máa tó sọ jáde lẹ́nu ni.
Ẹni tó ṣẹ̀, àṣìṣe ọjọ́ kan ṣoṣo ó lè mú ni máa ṣe àtúnṣe 20 ọdún.
Ẹ wá gbà mí, ẹ wá gbà mí, ẹ wá gbà mí, ẹ wá gbà mí.
Ọlọ́gbọ́n ọjọ́ kan, ẹ má jẹ́ ká gbàgbé o, ikú òmùgọ̀ ọjọ́ kọ̀ọ̀rọ̀ ni. Gbogbo èèyàn tó bá ti lè kọsẹ̀ rí, tó bá fẹ́ gbìyànjú, tó fẹ́ rí rẹ̀ rí, àfikọ́ jẹ́ ní tó yẹ pé yóò lè jòkó láti ronú. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ ìyá mi mímọ́ nínú ẹ̀sìn mímọ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ kí á ní sùúrù. Sùúrù ta níyẹn, òun náà lè jẹ́ ká tẹ̀lé. Ẹ kó jíṣẹ́ lájọ lọ ọmọ mẹ́ta tó ẹni tí kò sùn àti kọ́ wa lẹ́kọ̀ọ́. Ìfá ní ìbínú ṣe nǹkan fún ni.
Dodododododo dodo, ṣé kìí ṣe kò fẹ́ dáfá? Torí o ti ní Ọ̀rúnmìlà òjíṣẹ́ ńlá jùlọ, àtòrí ẹni tí ò tún wọn sí, ó kọ́ wa lẹ́kọ̀ọ́. Ṣé ipò tó fẹ́ dáfá? Má jẹ́ ń gbọ́ o, má jẹ́ kí n gbọ́ o, mi ò tí ì play ẹ̀ débẹ̀ o, má jẹ́ kí n gbọ́ o.
Ó máa ṣe àtúnṣe 20 ọdún.
Má jẹ́ kí n gbọ́ o. Má jẹ́ kí n gbọ́ o.
Ọlọ́gbọ́n ọjọ́ kan, ẹ má jẹ́ ká gbàgbé o, ipò òmùgọ̀ ọjọ́ gbọ́rọ̀ ni.
Má jẹ́ kí n gbọ́ o, má jẹ́ n gbọ́ o.
Gbogbo èèyàn tó bá ti lè kọsẹ̀ rí, tó bá fẹ́ gbìyànjú, tó fẹ́ rí rẹ̀ rí, àfikọ́ jẹ́ ní tó yẹ pé yóò lè jòkó láti ronú. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ ìyá mi mímọ́ nínú ẹ̀sìn mímọ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ kí á ní sùúrù. Sùúrù ta níyẹn, òun náà lè jẹ́ ká tẹ̀lé. Ẹ kó jíṣẹ́ lájọ lọ ọmọ mẹ́ta tó ẹni tí kò sùn àti kọ́ wa lẹ́kọ̀ọ́. Ìfá ní ìbínú ṣe nǹkan fún ni. Ẹ̀làbọ̀rọ̀ àbọ̀yè ó ní sùúrù ní bàbá ìwà. Gbogbo àgbàlagbà tó bá lè ní sùúrù, Ifá gbóhùn gbogbo ló ní wọn ajó gbóhùn ajá tọ̀. Ifá ní wọn ajá yẹn ifá gbẹrẹgbẹrẹ bí ẹni tí ńlá yẹn adébáfó inú àbò fún tòde. Sùúrù ta ní yẹn, ẹ jẹ́ ká ní sùúrù yẹn sí. A ti bọ̀rọ̀ wá débi pé ẹ̀sìn ìṣẹ̀ṣe ṣe tá à ń gbé pamọ́, ohun tá à ń gbé gbagba ni. Bẹ́ẹ̀ ẹ̀sìn tó lè fúnni ní ìfọ̀kànbalẹ̀ ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́. Ẹ̀sìn ayé yòókù náà tó lè fúnni ní ìfọ̀kànbalẹ̀ o, ṣùgbọ́n tẹ́ bá gbé ọkọ fún ẹ̀sìn báyìí kó o kọ́ ẹ̀ tí gba bẹ́ẹ̀ ní òkú sí mi láti kọ́ fẹ̀sìn ni.
You are right.
Ibi tí ìfọ̀kànbalẹ̀ wà tí àlàáfíà wà lẹ̀sìn ìṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ làwọn ẹ̀sìn míì ìjọba gba àlàáfíà láàyè.
Ibẹ̀ ló ń fún ẹ lóúnjẹ jẹ.
Kò sí tó yẹ wá, a lè jọ máa bára wa ṣe ní ìjọmọlúàbí. Kí àsìkò mọ́sálásí dé, ká ní káwọn lọ kírun tiwọn. Àsìkò jọ́sìn dé, ká ní káwọn lọ jọ́sìn tiwọn. Ilé ìjọsìn, ilé ìjọba dé, ká ní káwọn lọ sí kò mógun wá. A lè payè kájọ dìde alájọṣepọ̀ padà. Kò sí tó yẹ wá bí kò sí pé ìfẹ́. Bí wọ́n bá gbìyànjú tó bá rí ogun kan tó fẹ́ ja ìlú, abọ́ fẹ́ ja ìletò rẹ, abọ́ fẹ́ jẹ lẹ́sìn méjì, ẹ̀sẹ̀ lẹ́sìn tiẹ̀, kò sí tó kú láti gbárùkù tí káwọn ní kí ló tóbi ṣe bẹ́ẹ̀.
Ìwọ tiẹ̀ ṣe dáadáa láàrin yẹn, torí pé ńjọ́ tí wọ́n làwọn fẹ́ wá ṣe ìṣẹ̀ṣe ńlọrin ní on the 20 of August, ìwọ ló kọ́kọ́ dáfá tó sọ wípé Ifá ìlàkà ìjà sọ wípé o ẹ má wà lọrin, ọ̀nà ò dá o, tẹ bá dẹ̀ wá lágídí, ìgbẹ̀yìn rẹ̀ ò ní dá o. Aha, ó sọ yẹn dáadáa ń bẹ̀ ọ́. Continue.
Kò nítorí pé jẹ́ ọmọ ìyá rẹ̀, ẹni tó kàn lónìí tálámà tó kàn lọ́la nítorí kẹ́nìkan táwọn fi ṣe ẹgbẹ́ àkọ́tà di ẹ̀rọ tó rẹ̀ padà já sí ìjọ òun ló kàn wọn náà.
Àwọn DJ YK ní kò bí bá wí.
Ẹ jẹ́ ká tún ọmọlúwàbí wá sí. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, gbogbo ẹni tí ẹ̀bẹ̀ tọ́ sí, mo bẹ̀ látòrí ọlọ́wà gómìnà Kwara State.
Àwọn ń gbọ́.
Bẹ́ẹ̀ tó fi dórí àwọn akẹgbẹ́ wọn àtàwọn tẹ́jọ́ kẹ́yìn rìn papọ̀.
Wọ́n ń gbọ́. Wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ mo ti bẹ̀ dé rí ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
Ah, bàbá Bàbá ń gbọ́.
Mo bẹ̀ yín.
Ní àwọn ọba ìlú yín.
Bẹ́ẹ̀ sì tún kí àwọn èèyàn nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe tó ń jẹ́ ẹlẹ́sìn mímọ́ tí wọ́n ń ṣe pẹ̀lú inú kàtọ́ kankan. Bẹ́ẹ̀ la kí àwọn mùsùlùmí náà tí wọ́n ń jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n ṣe pẹ̀lú inú kàtọ́ kankan. Bẹ́ẹ̀ la kí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ń jẹ́ ẹlẹ́sìn mímọ́ tí wọ́n ṣe pẹ̀lú inú kàtọ́
Jọ torí Ọlọ́run, òun kí wọ́n ní torí pé bí ẹ̀bẹ̀ ló ti bẹ̀bẹ̀ ló ti bẹ̀rẹ̀, ibi kíkí ló parí ẹ̀ sí. Confuse.com gángan dà wọ́n gángan láàmú. www.confuse.com ń dà ẹ́ láàmú. O ò mọ ibi tó fẹ́ yà sí. Ṣé kò lọ́wájú ni àbí kò lẹ́yìn? Gbogbo eléyìí tó ń parabolate lójú kan yìí, aláì, ó kàn ń ṣeré ni, bróda mi, ó ń ṣeré ni, ó kàn ń ṣeré ni. Gbogbo eléyìí tó ń sọ yìí bí ìgbà pé ó kàn ń ṣeré lásán ni. Ah. Ṣé òun bẹ̀bẹ̀ ní í ṣe ni àbó ń kí wọn sọ́lá wọn ń ṣèyàwó fọmọ ni àbọ̀ ń sinmọ́ lọ́lé ọkọ tó wá ń kí wọn? Nítorí kẹ́ ẹran ẹ̀ràn òun kí àwọn gọ́fìnà tí ń bẹ l'Amẹ́ríkà. Aláì, Ifá rẹ disappoint mi lálẹ́ yìí o. Ah. Àwọn èèyàn kan sọ ọ̀rọ̀ Ifá Ògúndágbèdé, mo rò pé yóò dá wa lọ síbì kan ni. I don't understand. Àbòsí ló ń ṣe yẹn náà. Ń ṣàbòsí ni. Farabalẹ̀ fúnra rẹ̀, farabalẹ̀ fúnra rẹ̀, gbọ́ fídíò tó ṣe fúnra rẹ̀. Èèyàn báyàn lórúkọ jẹ́, èèyàn báyàn lórúkọ jẹ́. Bẹ́ẹ̀ ni jàre ìyàwó kútẹ́sì, èèyàn báyàn lórúkọ jẹ́. Bí èèyàn bá báyàn lórúkọ jẹ́, kílẹ̀ tó onítọ̀hún yẹn òwà ń lọ wájú wọn lẹ́yìn. Ifá kẹlẹ́jà, Ifá Ògúndábọ̀dé ilé ka àwọn ọmọ bàbá rẹ, àwọn bàbá rẹ, àwọn ọmọ ìyá rẹ, kí ni tiwọn pẹ̀lú yẹn? Ah, báwo ṣe ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ bí ẹni tó gbélé mi gbóná. Bẹ́ẹ̀ ni náà. Ah, agbára tó ń bẹ́ ń bi sọ́ọ̀rì ẹ̀yin ò mọ́ ni. Òwà ń bẹ̀rẹ̀ wá sí látàárọ̀. Ọ̀bàràká, ọ̀bàràkẹ́, ọ̀bàràkẹ́ nìkan ń gbọ́ lọ́bàràká ti ṣe gbogbo rọ́bìṣì yẹn. Ah, ìyá bà mí lórúkọ jẹ́, mi ì ní gbé lọ ilé ẹjọ́. Ah, orúkọ táwọn ẹni ẹlẹ́ni tí ń bí ìdìbò látijọ́ yìí. Gbàtí mo jẹ́ kọ́ rí fídíò, mo rò pé à ẹni tí jáde o, bóyá òun náà fẹ́ bẹ̀bẹ̀ ni o, bóyá ó fẹ́ bí ẹ̀bẹ̀, kódà kò tiẹ̀ wá bẹ̀bẹ̀ on his behalf, ìbá dájú gbélé tó wà ń sọ látàárọ̀ yìí lọ. Orúkọ tí lọrin ò jẹ́ ká má sọ lọrin jọ́ torí Ọlọ́run. Àwọn ará yìí ò ti sọ lọrin lórúkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, orúkọ tọ́lọ́hún sọ lọrin lórí struggle yìí dẹ́rì. Má jẹ́ kí n tọ̀ ẹ́ níwájú gbogbo mùsùlùmí ayé, Ìlọrin tó ń gbàdúrà ni, even dé Saudi Arabia. Aláìní ṣẹbọ́n lu yìí, adìlá nígbà ẹ má ṣẹbọ́n lu yìí ṣe láàfin bẹ̀rẹ̀ o, ó sì wá di ìbálẹ̀ lórúkọ jẹ́. Ẹ lọ ṣe níbi tó bá ti ń ṣe, tí wọn náà dẹ̀ dáfá, tí fá dẹ̀ sọ fún ọ pé ojú ọ̀nà yìí o. Ọ̀nìtọ̀rọ̀ rẹ̀ ò fi jọ mí lójú ni pé níjọ́ táwọn bàbá òkúta gidi dé ibi odò yẹn, ìwọ náà ń bọ̀ níbọ̀ pé à ẹ gbà lénìí, ẹ gbà lénìí. Gbàmúgbà tó débẹ̀, ó yí òun padà lẹ́sẹ̀kẹsẹ̀. Bí wọ́n bá gbàgbé, Facebook ò gbàgbé. Bí wọ́n bá gbàgbé, Facebook ò gbàgbé náà. Ah, báwa bá lolú ara wọn sálẹ̀, wọ́n ń lọ wájú, òun lẹ́yìn, wọ́n fi brain wá ṣeré. Àwọn àpò mú brain wá ṣeré nìyẹn lọ́dọ̀ àwọn torí wọ́n bá pé tọ́jọ́ ọlọ́pọlọ pípé, wọ́n bá rí fídíò ẹ̀ yìí, wọ́n á wí, ah, no, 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 no. Ah. Kò dẹ̀ sí tó ń ṣe wọ́n o. Gbogbo ẹ̀yin èèyàn mi, ìgbéraga ló ń ṣe wọ́n o. Ìgbéraga dẹ̀rẹ́ ló máa ń kóyà jẹ ni.
Àwọn ò lè bẹ̀bẹ̀ o, a ní bẹ̀bẹ̀ o, a jọ fà á tí ó tora wọn. Ẹ má bẹ̀bẹ̀. Ìwọ tó dédi odò tó yóò padà tó délé tó wá bẹ̀rẹ̀ sí ní lẹ́nu. Ah, stop ṣe bẹ́ẹ̀. Má máa bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ tó o bá dẹ̀ kò lẹ́sẹ̀ ẹ̀bẹ̀ yín ò dẹ̀ need anything pẹ̀lú àwa. Fáfáà ní ẹ̀yin tẹ́ ẹ̀ join program ní ọ̀sán, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ farabalẹ̀.
Èyí tó jẹ mọ́.
Dákẹ́ ẹnu ẹjọ́ àgbọ́rọ̀ ẹnu ọmọjọ́ òyì ẹ gbogbo ẹnu ẹjọ́ sọ̀hún, ọ̀rọ̀ tí ò yí wọ̀ gan fúnra rẹ̀ tó ń sọ. Stop gbogbo kìnìún yẹn. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Fáfáà ní ẹ̀yin tẹ́ join program wa lọ́sàn, tẹ́ join program wa lọ́sàn, àmọ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ gbogbo wa kájọ listen sí ọ̀rọ̀ yìí. Hello, àmọ́ program kí ló ṣẹlẹ̀? Níbo lẹ wà? Ok, hold on. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ bá wọn kàn ṣí géètì mi. Mubarak ọmọ mi ṣe birthday lọ́la. Ẹ jọ̀ọ́, one minute please. Mubarak, go and open the gate for your mom. Yeah. Sorry, ẹ má bínú. Fáfáà náà yìí tí ẹ sí lórí program ní ọ̀sán, mo fẹ́ kí a farabalẹ̀ ká gbọ́rọ̀ yìí. Eh? Go and open the gate for your mom, sorry. Ẹ dákun, ẹ farabalẹ̀, ẹ jẹ́ àjọ gbọ́.
Béèrè fún bail èèyàn, kódà kó jẹ́ bailable offence, adájọ́ lè kọ̀ torí pé lọ́ọ̀yà ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe.
Ògúndágbèdé ẹ̀ka ẹlẹ́ja, wá farabalẹ̀ wá gbọ́ ní tí ò yé ọ àti ọ̀pọ̀lọpọ̀ yín bẹ́ẹ̀, ẹ wá gbọ́ ní tí ò yé yín.
Fún àpẹẹrẹ, ńgbà tán sọ pé kán lọ gbé formal application wá, à ń pe akínní kan nínú affidavit wà nínú application tán gbé lọ yẹn. Affidavit yẹn ni pé gbogbo nǹkan tá a sọ ń bì yìí o, òótọ́ ni nípa ẹni tá a fẹ́ gba bail ẹ̀. Òfin wa sọ pé téèyàn bá ti wá parọ́ nínú affidavit, adájọ́ wàá wò ó pé ẹ ti wá parọ́ nílé ẹjọ́, ó lè torí bẹ́ẹ̀ kó kọ bail application yẹn. Irú àwọn mistake yẹn ni lọ́ọ̀yà wọn ṣe láti sọ pé àwọn nǹkan tí wọ́n sọ nínú affidavit evidence wọn, irọ́ ti wà ń bẹ̀. Kódà tó bá jẹ́ gbà míì gan ni wọ́n lè sọ pé wọ́n fẹ́ ṣí ilé ẹjọ́ lọ́nà nípa wípé wọ́n parọ́ nínú affidavit, kí ẹ̀ tún fẹ́ jẹ́ bí offence míì níwájú adájọ́. So nígbà tí wọ́n ti lè sọ pé kán gbé application wá yẹn, tí wọ́n ti ṣe affidavit, tí wọ́n ti wà nínú affidavit wọn, ó ti bà application wọn jẹ́.
Àbí?
Tí ò ní àǹfààní àti fún wọn ní bail.
Torí bẹ́ẹ̀ kó má fún wọn ní àǹfààní láti ní bail mọ́, torí wọ́n ti parọ́, wọ́n ti ṣí ilé ẹjọ́ lọ́nà. Àwọn nǹkan wọ̀nyẹn ló ṣẹlẹ̀ nínú affidavit táwọn lọ́ọ̀yà ẹ̀ ṣe tó kó bá bail ẹ̀. Ó lè wá wá sí kóòtù fúnra ẹ̀ kó má ní lọ́ọ̀yà gan. Adájọ́ wá wí pé bailable ni, kò fún ní bail. Ṣùgbọ́n téèyàn bá ti ní lọ́ọ̀yà, ilé ẹjọ́ gbọ́dọ̀ jẹ́ kí lọ́ọ̀yà kó béèrè fún application. Á tẹ̀lé ìlànà á tẹ̀lé. Tó bá ti wá ṣe ìlànà á tẹ̀lé yẹn, ilé ẹjọ́ ò ní fún ní bail application, á ní problem. Irú àwọn wàhálà tí tani ẹ̀ta lọ́lọ́run tó ní pẹ̀lú àwọn application tí lọ́ọ̀yà wọn gbé wá nìyẹn. Tó kì í ṣe àwọn tó pè lẹ́jọ́ ni wọ́n sọ wípé kán má release ẹ̀, wọ́n ti ẹ̀ lágbára. Kódà tí wọ́n bá fẹ́ kán release ẹ̀, tádájọ́ bá sọ pé òun fẹ́ release ẹ̀, Kò sí nǹkan tán lè ṣe. Káwọn fúnra bí wọ́n tiẹ̀ sí irú bàbá kejì yẹn, ká sọ pé ilé ẹjọ́ pàpà yìí pé kò yẹ kó ń fún ní bail, bí wọ́n ṣe oppose application yẹn gan, ilé ẹjọ́ sì lè sọ pé òun ò fún ní bail gan, ká má tẹ̀ sọ pé ilé tí wọ́n oppose tó yẹn wà lára problem tí wọ́n ní táwọn èèyàn ò mọ̀, tí wọ́n sọ pé wọ́n lọ tì mọ́lé. Tó nípa ti bail nìyẹn. Àwọn kan wọ́n sọ pé wọ́n lọ jí gbé nìbàdàn, wípé wọ́n ṣe wá ṣe case ẹ̀ ní Ìbàdàn. Tẹ̀rí nǹkan tí ké tó fi sọ ni pé tí interstate bá ti wà nínú wàhálà téèyàn bá fà, kò síbi tí wọ́n ti lè ṣe case ẹ̀. Àwọn tó ń bá ṣe wàhálà, Ìlọrin ni wọ́n wà, òun wà nìbàdàn lọ́yọ̀ọ́ State. Tó ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ó ti ṣe, ó ti di interstate, wọ́n lè ṣe case ẹ̀ nílọrin. Tó bá dẹ̀ wù wọ́n, tó bá jẹ́ Ìbàdàn ló ti tẹ́ wọn lọ́rùn, wọ́n lè ṣe case ẹ̀ nìbàdàn. Tí interstate matter bá ti ṣẹlẹ̀, àwọn state bó ṣe méjì, bó ṣe mẹ́ta ni wàhálà yẹn bá ti ṣẹlẹ̀, ìkan lára àwọn state yẹn, kò síbi tí wọ́n ti lè ṣe ń bẹ̀. Tó wípé wọ́n lọ gbé Ìbàdàn tán, pariwo pé wọ́n wá ṣe case ẹ̀ nílọrin, tí wọ́n rò yí pé kò yẹ ká ṣe nílọrin, pé Ìbàdàn ló ti dáràn, wọn àmọ́ nǹkan tó fi sọ ni. Téèyàn bá dó nìbàdàn tó sọ̀kò lu ẹni tó wà ní Ìlọrin, Ìlọrin lòkó ti bá yàn. Ẹni tó wà lọrin lè sọ pé kán wá sí case nílọrin ibi tó ń wà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló tẹ́ lọ́rùn, ló convenient fún, torí ńgbà míì convenience máa ń wà ìgbókèbó ló convenient tó bá ti di interstate. Kódà state mẹ́ta mẹ́rin ó lè wà involve, kò sí wọ́n lè ṣe nínú ìkan nínú mẹ́rẹ̀ẹ̀rin yẹn. So ẹ bá wa jẹ́ káwọn èèyàn mọ̀ wípé offence tó commit, ó ti cross across from one state to the other. Wọ́n lè ṣe case ẹ̀ ní Ìlọrin. Kì í ṣe pé torí pé bóyá wọ́n fẹ́ fìyà lọ jẹ́ ní Ìlọrin ni, ṣùgbọ́n òfin fàyè gbà pé ẹni tó bá ti dáràn láti state kan kọjá sí state míì. Ìgbà tí wọ́n ń gbé Kyari, tí wọ́n sọ pé kán repatriate ẹ̀ sí Amẹ́ríkà, bébí Nàìjíríà ló wà tọ́wọ́n àti Hushpuppi tán ti jọ dáràn, tí wọ́n sọ pé kán release ẹ̀ kó wá jẹ́jọ́ nílùú òyìnbó láti yànyàn Nàìjíríà lọ sí Amẹ́ríkà, torí pé case yẹn ti di from one country to the other.
To the other.
So wọ́n lè lọ ṣe case ẹ̀ lamẹ́ríkà. Bẹ́ẹ̀ náà ṣe lè lọ ṣe case ẹni tó wà nìbàdàn tó ń dáràn pẹ̀lú ẹni tó wà ní another state bíi Kwara State yẹn. So ẹ bá mi, tẹ́ bá ti ṣe program, ẹ bá mi yànnà náà nǹkan wọ̀nyí fáwọn èèyàn.
Lágbára.
Ignorance ló ń dà wọ́n láàmú tó fi rò wípé torí pé Ìbàdàn ló ti dáràn wípé wọn lè ṣe case ẹ̀ ní Ìlọrin. Àwọn tó dáràn pẹ̀lú tó dá tó kó commit case lára wọn, Kwara náà wà, tó wọ́n lè ṣe case ẹ̀ ní Kwara lórí ìyẹn. Then àwọn èèyàn wá mix kinní kan tí mo tún fẹ́ kẹ́ clarify.
Ẹ máa gbọ́ o.
Wọ́n sọ pé àwọn mùsùlùmí ní kán wá bẹ̀bẹ̀. Mùsùlùmí kọ́ ni wọ́n ní kán wá bẹ̀bẹ̀ o. Àwọn ni wọ́n sọ pé mùsùlùmí ò ní ìdáríjì. Mùsùlùmí wá ń fi yé wọn pé àṣọ ẹ bá àdáríjì yẹn o, ṣùgbọ́n kéèyàn ṣùgbọ́n gbà tó máa dáríjì. Ṣùgbọ́n wọ́n ti bẹ́ẹ̀ ni pé wọ́n sọ pé kó kọ́kọ́ bẹ̀bẹ̀, kó bẹ̀bẹ̀. Mùsùlùmí ò pè wọ́n wípé kán wá bẹ̀bẹ̀. Mùsùlùmí sọ condition tí wọ́n fi lè dáríjì tó bá ń fẹ́ ìdáríjì ni. Torí báwọn èèyàn ṣe ń gbé bíi pé wọ́n mú torí pé kó kán kó bẹ̀bẹ̀ kí wọ́n lè fi ṣe yẹ̀yẹ́ ni wọ́n fi sọ pé kó ń bẹ̀bẹ̀. Mùsùlùmí ò bẹ̀bẹ̀ pé kó wá bẹ̀bẹ̀. Mùsùlùmí kàn sọ wípé ẹ sọ pé àláforíjì ni, ṣùgbọ́n téèyàn bá ń fẹ́ àforíjì, á kọ́kọ́ bẹ̀bẹ̀ náà. Ṣùgbọ́n tó bá ti lóun ò fẹ́ ká òun ò fẹ́ àforíjì, kò ní ìdá sí bẹ̀bẹ̀. Àwa kọ́ là ń bẹ̀ wípé kó wá bẹ̀bẹ̀. Àwọn ni wọ́n ń sọ wípé atọ́bọ̀n à ń forí jì èèyàn. Káwá sọ pé kì í ṣe pé a kì í forí jì èèyàn o, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ kán forí jì òun, ó ní lànà àtẹ̀lé. Ìlànà àtẹ̀lé yẹn làwa ń sọ fún wọn káwa tó lè sọ wípé àforíjì. Ṣùgbọ́n àbẹ̀ wọ́n wípé kó wá bẹ̀bẹ̀. Àwọn èèyàn wọ́n ti ń gbé kiri wípé wọ́n kò ní papá mọ́ra wípé kó wá bẹ̀bẹ̀ ni, kó wá sí ni. Ẹ láyé wọn pé wọn bẹ́ wípé kó wá bẹ̀bẹ̀ o. A kàn ń sọ fún wọn wípé ìdí tí àforíjì fi lè wà ní pé Ọlọ́run kan sọ pé ká tọrọ àforíjì kó o lè foríjì wá. Tó kì í ṣe pé mùsùlùmí wá dúró nídìí wípé wọ́n á máa bẹ̀ wá. Àtọrọ ẹ̀bẹ̀ lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n tán bá sọ pé.
Ní pé kò sóbà, kò bẹ̀bẹ̀, kò mọ̀nà àgbà láti rí i pé ó rí àforíjì ni. Kì í ṣe báwa la stubborn, kì í ṣe báwa la wà forgiving. Àwọn ni wọn mọ ìlànà àtẹ̀lé tí wọ́n wá ń là wọ́n lọ́yẹ̀ wípé ẹni tó bá ń fà foríjì o, ọ̀nà tá a máa ń rìn ní eléyìí. Ká má gbé síra wípé mùsùlùmí kò ní papá mọ́ra wípé kó wá bẹ̀bẹ̀. Wọn kò ní papá mọ́ra. Wọ́n ń sọ fún ni pé àwa máa ń forí jì ẹni tó bá sóbà, tó bá bẹ̀bẹ̀ ni. Tó ẹ̀bẹ̀ ò tó kò túrú kankan lára wa, ṣùgbọ́n ká má mú wa nímú ẹni tí ó lágídí tí ìgbẹ́bẹ̀ láfi tí ìforíjìyàn láfi sọ pé téèyàn bá ń fàforíjì lọ́dọ̀ wa, àfi kó lo ìlànà àtẹ̀lé. Masala.
Alhamdulillah. Sẹ́yìn náà gbọ́ báyìí. Mo lérò pé gbogbo wa la gbọ́rọ̀ yìí. Èmi ò tẹ̀ wá gbàdúrà kó bẹ̀bẹ̀ tèmi o, èmi ò gbàdúrà kó bẹ̀bẹ̀ o. Ẹ̀bẹ̀ ń gan nísìn gan, ẹ̀bẹ̀ gan ti ó ti forí sọpọ́n. Ṣé Làbíbù ti gbẹ́jọ́ dìde? Àwọn kan náà tún gbẹ́jọ́ dìde níjọ́ Monday, àwọn kan náà tún máa gbẹ́jọ́ mi dìde níjọ́ Tuesday. Ẹjọ́ tó nìkan fẹ́ jẹ́ ń lọ bí 27. Ìdájọ́ máa fà á lọ bẹ́ẹ̀. Kọ́lọ́run lọ́jọ́ ẹni kó ṣàánú wa. Wọ́n ní Ọlọ́run ló mẹjọ́ dá, àwọn adájọ́ náà ó dá ìdí àti túmọ̀. Kọ́lọ́run lọ́jọ́ ẹni kó má gba freedom lọ́wọ́ wa. Kọ́lọ́run kó ṣàánú wa, kó má jà bó lórí burúkú dòwò papọ̀. Àwọn abatẹnijẹ́ ẹ̀dá, àwọn abatẹnijẹ́ ẹ̀dá, Ọlọ́run ṣọ́ wa pẹ̀lú wọn. Islam wa, àwọn ò ní tẹ́ wa sì ní tí à ní kábùkù. Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ join wa lálẹ́ yìí. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Oríire, ìdùnnú, àlùbáríkà á jẹ́ ti gbogbo wa lápapọ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Oorun ayọ̀ lásùn, ìdílé ẹnì kọ̀ọ̀kan wa, bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́ wọn à ní bọ́ sẹ́nu ọ̀nà wa. A ní gbọ́kọ̀lù ìbànújẹ́. Ìpè ìbànújẹ́ téèyàn gbọ́ tí ń jẹ̀dí mọ́lẹ̀ lójijì kò ní tọ́ sí mi àti ẹ̀ o. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin, walhamdulillah rabbil alamin. Inshallah, a pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.